Bá mi pè é lórúkọ rẹ̀ o. Ìyàwó ẹ̀bọra. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o. Ìyàwó ẹ̀bọra. Èèyàn ń bẹ nínú igi, igi darapọ̀ mọ́ ènìyàn. Àfi k'Olúwa kó wáyọ̀ ká má ṣe rè. Igbódìmú lórúkọ rẹ̀ o, ajagun má fi tìbọn ṣe. Bẹ́ẹ̀nìyàn pàdé rẹ̀ lójijì o, ikú òjijì ó ti dé. Ẹni bá na ìyàwó rẹ̀ lókè pẹ́ o, onítọ̀hún jẹ́.
Bóró. Alpha. Alpha báwo? Wá kí ló máa ń ṣe gan-an? Nísù aṣọ ẹ̀pà aláìka fẹ́ máa fẹ́, òde wá ń ṣe bí pé òjò báyìí náà lọ. Ẹ́ ṣé torí pé o ti pupa ní àbí kí ni? Jẹ́ kí mi jẹ́ kí nǹkan yí ẹ. Ṣé ohun tó wá bíbá ìtàn wọn sáwù gan? Wọn ò ṣe tó yìí, wọ́n forí balẹ̀ ni. Ọ̀gbẹ́ni rọra fa balẹ̀ gan-an kó má ba forí lálẹ́ o. Kí ló ń ṣe gan-an?
Ṣẹ́gun àbí kí ló ń pè?
Confirm.
Láyéláyé ẹ̀ tí bá ń kọjá ládùúgbò yìí, tó bá tún dá mi dúró, tó bá tún dá mi dúró, nǹkan tí màá ṣe fún ẹ á ga jù ẹ lọ.
Ẹnu sàn, èmi kì wọ́n sọ̀rọ̀, ta ni wọ́? Kí ló ń ṣe ó tó máa ń gbọ́ ọba ládùúgbò yìí? Àwọn yìí náà náà jù báyìí lọ. Kí ló ń ṣe ẹṣin gómìnà lọ́tún lọ́sì? Ìjọ́kíjọ́ tó bá tún lọ ṣe kí ni tó bá tún lọ forí bẹ́ẹ̀ mú kí ẹ pé mo fẹ́ fẹ́ ẹ, tí wọn náà wá lọ ṣe báyìí, ìjọ́ náà ló máa mọ oríyàn tí mo jẹ́.
Ṣe mọ̀ pé orí òkú o sick?
Èmi Èmi ayé òní náà wo lọ́pọ̀ wọn alágbára ẹ̀ wá ibi tá a wà ní àdúgbò ẹ̀ lọ.
ti jábọ́ ní balùwẹ̀. Ó gbá mi létí.
Confirm mo gbá ẹ. Ṣé mo kí ni mo gbá ẹ létí o tún sọ pé kí ni mo gbá? Wo lọ fún alágbára ẹ̀ wá ibi tí mo máa wà lélẹ̀. Mi ò ní ju bí ìbàyẹ̀ náà lọ. Fuck you, ìyá òye. Kí ló ń ṣe àwọn èèyàn? Ṣé èmi ni ṣe bí èmi nìkan mo gbénu lé? Àbí owó ni ká máa pa tẹlifíṣàn kó máa tàn fúnra rẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Èmi ò rí sí gbogbo owó eléyìí o. Ṣé ká má lè sinmi mọ́nu lé báyìí? Ó ga o. Mi ò rí sí gbogbo eléyìí o. Ga o. Ṣe pápápá. Wàhálà wa dé báyìí. Ṣé ẹ̀ṣẹ̀ ní ká pa tẹlifíṣàn ká wọlé pa fẹ́ lọ rest kí tẹlifíṣàn máa tún tàn fúnra rẹ̀? Ṣé báyìí ṣé electronics wọn máa da olú ẹ̀ láàmú ní báyìí? Èmi ò rí sí gbogbo eléyìí o. Nǹkan tó wá fẹ́ tán ìwọ tẹlifíṣàn bíbá ilé mi mo fẹ́ rí. Mo fẹ́ rí kinní ọ̀hún gan. Tó bá jẹ́ pé bóyá pa ló ń tàn, mo fẹ́ rí ibi tí mo máa jókòó sí lélẹ̀. Tó bá jẹ́ pé kó gbé mi àti tẹlifíṣàn lọ ni ibi tí màá wà lélẹ̀. Kúrò ní ká wà nílé ká fẹ́ sinmi, tẹlifíṣàn tó kéèyàn kan tún máa tàn. Wèrè olótọ́lẹ̀tì bẹ́ẹ̀ yẹn. Ta ló ń ṣú bẹ́ẹ̀ yẹn? Inú ilé yìí náà.
Elédùmarè o, ọba oníbú ọrẹ o, bẹ́ẹ̀ èèyàn kan ló bí ọmọ yìí tálíjànú ń tẹ̀lé lẹ́yìn káàkiri. Bí ọkọ ọ̀run lè títí ẹ̀ wá ń tẹ̀lé yìí ni bí táyé ni àmọ́ o, ṣùgbọ́n eléyìí èsì èèyàn gidi o, àlìjànú ní paraku eléyìí tí ń wọṣọ dúdú káàkiri. Ah, Ọlọ́run mọ̀ kó wọ ọmọ iyọ̀ o. Ewu tí ẹ ní kí lọ́kàn mi ń bẹ̀ Fálànà gbọ́ tí ẹ tara ẹni là á gbọ́. Má jẹ́ fo.
Uncle, ṣé wàá okay?
It's not that stressful.
Báwo ni journey ṣé kò wá too stressful?
My journey was fine.
Èyà, ẹ wò, ẹ kú tọ́jú ọ̀rẹ́ wa o. Ẹ wò, máa ń ròyìn yín fún wa gbogbo ìgbà dẹ̀ rọ́wọ́ tọ́jú yín lára ẹ̀. Orúkọ tèmi ni Jùmọ̀kẹ́, but àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Jùmíṣẹ́rì.
Jùmíṣẹ́rì. Well, that's nice. Yeah.
Ṣé òun nìkan àwa náà lórúkọ? Orúkọ mi ni Ire ní tèmi bọ̀, àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí T.I.
T.I.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin babes, ẹ wo, mo mọ ibi tí ẹ ń lọ. Gbogbo paparazzi yìí tẹ̀ ń ṣe, gbogbo cherish, gbogbo ẹ̀, mo mọ ibi tí ẹ ń lọ. Ẹ má worry, sweetheart mi máa take yín. Ṣe gbọ́? Ẹ sẹpẹ́.
Mi ò mean it to that level.
Ah,
Yes, we.
Lẹ́ẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n mi, nǹkan tẹ́lẹ̀ kí n gbé wá nìyẹn.
Yeah. It's alright. Gbé fún Jùmíṣẹ́rì.
Ẹ ṣé o. Jùmíṣẹ́rì. Favourite mi náà lélẹ́yìí o. Àìwò ṣé òun ni a máa pop champagne lálẹ́. Jákè mi.
No, kò ṣe òun nìkan.
Jákè
Ẹ wò ó, tẹ́ bá ń lọ, mo wà nílé iṣẹ́ Ẹ má gbàgbé mi because last time tẹ́ wá ṣe mọ̀ yìí pé
Of course, ma.
Abeg don't want.
Anyway, take care of ẹ.
Máa ké sí. Yeah.
Ó ga o. Ṣé pé bí ìfẹ́ ṣe máa ń rí lélẹ̀? Ọjọ́ rẹ̀ bí àná, tẹ́gbọ́n mi wá sínú campus wa, wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ pupa yìí ni mo fẹ́. Wọ́n ṣáà disturb mi gan pé ọ̀rẹ́ yìí ni mo fẹ́. Ẹ wá rí sí pé ìfẹ́ dàgọ̀.
Ọ̀rẹ́ mi, at the same time, ìyá ọkọ mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan-an ni. Tó gbé mi pàdé olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, ìfẹ́ mi, èjì òwúrọ̀ mi. Ah, mi ò lè sọ bínú mi ṣe dùn tó because I really love him so so much.
Ah, kí ló dé ẹjọ́ o? Èmi ń jealous o.
Sori ju gbogbo ẹ lọ, a ṣe máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà because ìwọ lọ́lọ́run fi ṣe gàrí tíra àwa méjèèjì. If not for you, mi ìbá má ba àtọ́bípo rẹ, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ẹyinjú mi,
I'm blushing.
ìràwọ̀ mi, ìfẹ́ mi, mi ìbá má ba pàdé.
Ó ti
But mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé bó ṣe wà yìí kò fún mi ní ìnira kankan. And ìwọ náà, Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ nírọ̀rùn. Gbọ́, and that's nice. Where is my key? My key.
Ah, sorry, kí ni lè ẹ̀gbọ́n mi gba ọlẹ́ wá lọ́sẹ̀.
Padà síbò. O mọ ṣó mọ ọ̀rọ̀ tó pè ní níbí ló máa kú sí. Mario.
Bóyá ló máa délé.
Èmi ò lọ bí ọkàn.
Serious. Irọ́ ni o, ah, I go love o.
Ibi tí máa sanwó dé yìí.
Tí wọ́n bó ṣe ń lọ.
Look at you.
And
Ṣó fẹ́ gbàlejò ni àbí ó máa ń lálejò tó fẹ́ wá?
Yeah, I have to be on my way now.
Ikú tí ó pọ̀ dẹ́ ń bẹ lọ́wọ́ àpò.
Oh, how are you? No problem, no problem. Concerning that case, mo ti handle it. Yeah. Ìyẹn ò ṣe big deal.
Sir, ọ̀gá, oúnjẹ yín ti ready, sir.
Okay, all right. No, no, no. Ìwọ kàn mo bá wí. Mo ń bá maid mi sọ̀rọ̀ bíbí. Yeah, it's all right. Later.
Yes! Kí ló ní o? Ibo ló ń sá lọ? Ìwọ. Ìwọ ló rí láyà. Ó lọ rí bá ìyàwó mi. Ìwọ gba ìyàwó lọ́wọ́ èmi gbódì mú. Ajagun mọ́ fi tìbọn ṣe. Ìkílá olóko tí dún wàrú mi wàrú mi létí oko ojúbọ lènìyàn tí mo lènìyàn tọ̀. Ikú pa ọ́.
Báyìí dúyàwó mi, báyìí dúyàwó, ẹ lè má jẹ́ kí bàbá yín dúyàwó náà wá. Ṣé ok tí ṣé tí bàbá báyọ̀ dúyàwó wá jẹ́rú ẹ̀yẹ́ ó fẹ́ ṣe rí náà? Mi ò stupid bẹ́ẹ̀, ẹjọ́ ẹ má bínú.
Ọba ń dùyàwó.
Ṣé ó sọ fún mi pé o ò gbádùn lánàá? Ó fẹnu kò ìyàwó mi lẹ́nu. Mo dé bọ́ ọ lálejò báyìí.
Bí mẹ́tẹ̀ sọ, ẹ torí Ọlọ́run, ẹ jọ.
Ìwọ ò mọ Fọláwẹ̀. Ó sọ fún mi pé ò mọ Fọláwẹ̀.
Fọláwẹ̀ lẹ sọ, sincerely speaking, ní ìmọ̀ pé Fọláwẹ̀ lẹ sọ. Ọ̀ ooo, àwọn yẹn kì í ṣe pé mo láìkẹ́ ṣé torí pé ó pupa. No, mo kàn wí pé mo kàn ní ìdí kankan tó kàn máa dàbí torch light lẹ́gbẹ̀ẹ́ mi tó máa máa tanná in case tí n bá wà ní òkùnkùn, kí n kàn fi wá lè time mi, kì í ṣe pé, but nísìnyí tí mo wá rí pé ah, chairman ẹ ti fall in love pẹ̀lú ẹ̀, ah, ta ni mí, ìyá mi ti jáwọ́, Ọlọ́run, ẹ jọ.
Gbogbo ẹnu rẹ sọ.
Fatima, Fatima, yàrá.
Sọ̀rọ̀ ẹni tó mú bó o bá kó fún ọdún, bó o pé fọ́gbọ̀n oṣù, lópin ìgbà tí èmi gbó tí mi ò bá ti parí iṣẹ́ tí mo wá ṣe láàrin. Irọ́ ni o, kò ní jẹ́ ó dìgbà tí n bá kú láàrin. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ṣọ wá wò kí n lè mọ̀ pé lóòótọ́ ló ti jáwọ́ kúrò lára ìyàwó mi. Ó láwọn iṣẹ́ kan tí wọ́n bí ọ.
Máa jẹ, kò sí iṣẹ́ tẹ rán mi tí mi jẹ. Ọlọ́run.
Ọjẹ.
Máa jẹ.
Ó yá, máa yé rọ̀. Kọ́rùn rẹ̀ wọ́n yí. Kọ́rùn rẹ̀ wọ́n yí. Ó jẹ́ kí n dá padà.
Ọ̀gá, kí ló ṣe yín? Ọ̀gá ni máa pè. Ọ̀gá, yé, ẹ̀rọ dáràn.
Kéèyàn kàn déédéé ṣí ilẹ̀kùn ilé ẹ̀ kalẹ̀. Anyway, òun náà ti mọ̀ pé wọ́n ti wò pé ìrí tá a rí egun la fi ń ta egun lọ́fà, kó wá try irú ẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo nǹkan tó wà nílé ẹ̀ máa clear fún.
I'm very sure pé kò lọ síbi tó jìnnà, torí ẹ̀ ló ṣe lè ṣílẹ̀kùn sílẹ̀. Jẹ́ àdúró dè, kò ní pẹ́ dé. Ṣùgbọ́n òun náà ló ń tẹ̀ ń bọ̀ yìí. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Táyọ̀, Táyọ̀.
Ah, ìgbà wo lẹ wá dé?
Àti ìwé ẹni ilé àti dé. Ó ṣílẹ̀kùn sílẹ̀, kí ló tó ṣílẹ̀kùn lẹ̀ bẹ́ẹ̀?
Ah, ikú yín náà ni mò ń kó lọ́dún mo ṣe wà yìí. Torí mo fẹ́ fún yín ní surprise package tẹ́ bá ti dé ni. Mo dẹ̀ ti ṣẹlẹ̀, mo ti ṣe rice, mo dẹ̀ ti dín ata ẹlẹ́mìí méje. Mo tún wà lọ́rọ̀ gẹ̀dẹ̀ kí n bá yín dín dòdò lé lórí. As in, kẹ́ enjoy ara yín to your fullest.
Báwo ló ṣe mọ̀ pé mo like dòdò?
Ah, ah, ọ̀rẹ́ mi, láti gbàwo sí gbàwo mi wá ní mọ̀.
Táyọ̀ kọ́ ló ń ṣe lé, ṣé wọ́n ló ń ṣe lé ṣá? Má ṣeré, ìwọ sọ pé o ṣe rice, o dín ata, mo tún fẹ́ dín dòdò fún àwa. Wàláì, kí n tó lè gbàgbọ́ pé ìwọ ṣe rice fún àwa pé ká jẹ, until tí mo bá tó rí rice yẹn tí mo rí sójú báyìí, kí n tó tún wá lè believe finally, until tí mo bá tó gbé spoon yẹn báyìí tí mo ń gbé lọ sí ẹnu mi.
So believe me, ṣe mo miracle tó ṣẹlẹ̀ lẹ́nu ṣá? As in, àárọ̀ tí máa ṣe jí, mo ní kí n mú fóònù mi, mo kàn rí alert mi, wọ́n ti send 20,000 sínú account mi. In short, tẹ́ bá ti wá jẹ oúnjẹ yìí tọ́ka wá gbọ́dọ̀ alájà lọ, kẹ́ wá lọ múra yín yó, kẹ́ kó rìnrìn délé. Èyí ìbáyìí orí ẹ̀ máa.
No, Táyọ̀.
Ẹ jẹ́ à lọ.
Ṣé lóòótọ́ ló ń sọ ṣá?
Ìwọ ṣe à ń bọ̀ bí kó wá gbé wá bá wa bí bàyá wa.
Ẹ̀dá ọmọ alárò pé lóòótọ́. Ṣé Táyọ̀ tó sọ yìí pé òun ò ní ₦1 lánàá lọ́dọ̀ alájà, tó ní kò sí kọ́bọ̀ lọ́wọ́ òun, ló wá lóun ra rice, òun dín ata, òun dín dòdò fún fẹ́ dín dòdò fún wa? My dear, mi ti gbàgbọ́ until tí mo bá rí rice yẹn, tí mo rí pé báyìí, mo rí tí mo ń jẹ báyìí, mo tó rí gbàgbọ́.
Ìwọ wá ń sọ̀rọ̀ bí Elédùmarè lánàá. Just imagine, ó ní òun rí alert lórí fóònù òun láàárọ̀ yìí láì mọ ẹni tó sanwó sínú àkáǹtì ẹ̀. Wọ́n á mọ̀ bóyá màláìkà ló ṣiṣẹ́ ìyanu.
Kó má lọ jẹ́ òótọ́ o. Nǹkan táwọn colleagues wa ń sọ tó ń sọ nípa ẹ̀ ni ipe tó o bá fẹnu gé obì fún yàn kéèyàn má jẹ, bó tó o bá fi sọ̀rọ̀ báyìí kéèyàn gbà síbẹ̀ ni. Ṣùgbọ́n kó sọ̀rọ̀ kan lánàá lọ́dọ̀ alájà tó sọ pé kílẹ̀ òní tó mọ́ pé ẹ ẹ Táyọ̀ ipò máa ṣe fàájì fún wa lẹ́nìí, ipa máa jẹ́ máa yó. My dear, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wo bí mo fẹ́ kó ṣe prayer fẹ́ mi náà fẹ́ lówó.
Ṣé wọ́n tí ò ní believe lánàá ló mo fẹ́ á ní believe lẹ́nu ẹ́?
Fọlọ́wọ́ ìfìyẹn lẹ̀, mo máa lọ sí gbogbo Ṣe prayer fún mi náà báwo lè ṣe báyìí?
Mo gbàgbé yẹn jàre. Jẹ́ àdúró de dòdò àti rice tó ń bọ̀ jàre, má dànù.
O ní.
Igbódìmú lorúkọ rẹ̀, ajagun má fi tìbọn ṣe.
Fẹ́mi, what's up? Fọláwẹ̀. Fọláwẹ̀ ló wá sọ́dọ̀ mi sí, so ó sọ pé òun ò mọ bóun ṣe máa get ẹ̀ mọ́ ní kí n.
Ìyá, ò ṣe gan, ò ṣe gan. Fọláwẹ̀, má bínú, mo sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi yìí ni. Oye, meet Fọláwẹ̀, Fọláwẹ̀, meet.
Hi. Hi.
Èmi jáde ń tèmi.
All right, no problem.
Ẹ Tèmi, kí ló ṣẹlẹ̀? Báwo ni ọ̀rẹ́ ọ tí mo bẹ́ẹ̀ sọ pé kó bá mi bá Láńre sọ? Ẹ sórí Láńre ò gbé kọ́ mi mọ́, kò gbọ́, kò reply things mi. Tí bá tún pé kó ní dámínú jọ nítorí Ọlọ́run, kí ló bá mi sọ fún jọ?
Fọláwẹ̀, mo ti bẹ ẹ̀gbọ́n mi débi tó ń bẹ̀yàn dé. Ẹ̀gbọ́n mi lòun ò ṣe mọ́ náà ni o. Kódà ó ní kí n jáwọ́ nínú ọ̀rọ̀ pé tí mi bá ti jáwọ́, òun ò ní sanwó school mi mọ́, òun ò ní fún mi láwọn nǹkan tó máa fún mi tẹ́lẹ̀. Mo dẹ̀ ní wo pé ah, mi lè yẹ kélé yìí kókó bá mi, ìtorí ẹ̀ mo ṣe ṣe kí ni mo ṣe jáwọ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ bẹ̀ nítorí Ọlọ́run náà wọkọ̀ tiẹ̀ síwájú jọ torí Ọlọ́run. Ọlọ́run fún wọn náà lọ́kọ̀ tí ọkọ̀ alálùbáríkà tó máa ba ẹ̀ka lẹ́jọ́ torí Ọlọ́run. Tó bá yẹ pé wọn náà lákìísí, tó bá yẹ pé mo máa ń notice wá rí pé mo ti ń fi style sá fún ẹ díẹ̀ díẹ̀, mi ìmọ̀yàn tó ní kẹ́nìyẹn gan mú ẹ wá gan náà fún ẹ.
No, Tèmi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀? Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ Láńre gidi gan. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ Láńre. Ó dẹ̀ jọ nítorí Ọlọ́run. Ìwọ náà nìkan ló lè bá mi bá sọ̀rọ̀. Jọ nítorí Ọlọ́run. Sister ẹ̀ dẹ̀ jọ, ẹ bá mi bá sọ̀rọ̀.
Ẹ wo àǹtí, ẹ má fúnra yín lẹ́mìí gbóná. Tèmi, nǹkan tó sọ yẹn burú jáì. Kó dáa náà. Gbogbo wa náà ṣàlámọ bí ìfẹ́ ṣe rí lára. Ìwọ ló jólùtọ̀nà àárín wọn náà. Ìwọ ló yẹ kó bá wọn tanná sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó wá sọ pé kó fi ẹ̀gbọ́n ẹ sílẹ̀ like that, tó dẹ̀ mọ̀ wípé relationship wọn ó ti pẹ́. Ah ah, kò dáa o.
Bó ṣe ń sọ̀rọ̀, èmi mo fún Fọláwẹ̀ lẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n mi dẹ̀ lóhùn ṣe mo ṣe máa fi tipátipá mú un ni. Tó máa mọ̀ pé ó ka ẹ̀ lára, wọ́n náà mú ẹ̀gbọ́n ẹ̀ kan kó fún Fọláwẹ̀. Ṣé wàá sinmi àbò sinmi mọ́?
Jọ torí Ọlọ́run, ó tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àsọtán ẹ. Kí ni mo tí ì sọ sí tó di pé ẹ wá tí ẹ má dá lóhùn. Bó ṣe máa ń hùwà ènìyàn, bó ṣe máa ń tó máa sọ pípẹ́. Ṣé o mọ̀ pé nonsense ló sọ yẹn? Irú nonsense wo ni ọ̀rọ̀ òṣìwò ló ń bá mi sọ yẹn? Idiot.
Ẹ̀yin náà tún lọ ni. Ọlọ́run bá ẹ Láre má ti fi mí sílẹ̀ lọ báyìí. Ẹ má gbà mí o. Ńgbà wo ni ogun àmúbọ̀ yìí fẹ́ dópin nínú ayé mi báyìí?
O ò ṣe ní má mú bọ́. Ọ̀sán náà kọ́ ọmọ má mú bọ́ rárá. Dúró náà, ọmọ mi, sọ fún mi, irú ẹgbẹ́ èwo gan-an ni wọ́n ń ṣe? Ṣàlàyé fún mi.
Mummy, mi ò sí ní ẹgbẹ́ kankan. Kódà school tí mo wà pàápàá, mi ò sínú association kankan. Mi ò kò yé mi kan tẹ̀ ń sọ.
Ìwọ ò sí lẹ́gbẹ́ kankan. Wo ojú mi dáadáa, wò ó. So o ti rí gbẹ́rẹ́ tí ń bẹ ń bẹ? Nílé wa ni wọ́n ti máa bu gbẹ́rẹ́ ọ̀hún sí alójú ńgbà tá a bá ti wà ń kékeré. Tí a bá sì ti bu gbẹ́rẹ́ sí alójú, kò sí ní tá a lè rí o. N ti ń lọ wájú ilé, n ti ń lọ wájú ìta wa, n ti ń lọ lẹ́yìn ìkùlé, gbogbo ẹ̀ la máa rí kedere. Àfẹ́ tá a bá fẹ́ rí ló kù. Sọ̀rọ̀ mi ti yọ. Mọ̀ ọ́ máa rí ọmọkùnrin kan pupa ní yìí máa wọ aṣọ dúdú, yìí sì máa tẹ̀lé ọ lẹ́yìn káàkiri. So nígbà tó ń bọ̀ ń bí tí mo pè ọ́, ó tún dúró dí ọ lẹ́yìn bẹ́ẹ̀ o. Bàbá tó ti lọ nísìnyí, ó tún tẹ̀lé ọ. Ọmọkùnrin ọ̀hún tẹ̀lé ọ káàkiri ni. Torí náà ńkọ́, ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ gan-an, kó múra sọ́rọ̀ rẹ̀ o. Àlìjánu ní tẹ̀lé ọ ká o. Èmi ò mọ bó ṣe jẹ́ o, ṣùgbọ́n àlìjánu ń tẹ̀lé ọ káàkiri.
Mummy, ẹ dúró, ẹ dúró. Ọ̀rọ̀ yóò dà pé ó fẹ́ máa yé mi bọ̀ ń sìn.
Ìwọ ọmọ ẹ̀, ṣé oúnjẹ mi wà nínú ilé tí mi ò fún ẹ ni? Ìwọ náà wò wò wo búrẹ́dì tó ti rí lórí. Àárọ̀ mo rà á, mo gbé sílẹ̀ díẹ̀ pé tó bá ti dé kó lè wá fi rọ́nú, kó o fi jẹ títí di ìrọ̀lẹ́ tó náà máa fi pèsè nǹkan tá a máa fi jẹ fi rọ́nù ẹ́ gbà bóyá gbà kó jẹ.
Ooo, mi tó jẹ́ gidi rárá tí sọ pé kí n jẹ́ dúró ìtajà pé mi ò fẹ́ o, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
Torí Ọlọ́run, ó sọnù oúnjẹ tí ò tiẹ̀ sátìn pé bóyá oúnjẹ kọ̀ọ̀kan wà tá a máa jẹ lálẹ́ mọ́ ló wá sọ eléyìí nù. Wo nǹkan tí máa sọ fún ẹni kó yá tètè lọ mú kó jẹ, torí kò tiẹ̀ sátìn oúnjẹ kọ̀ọ̀kan tó wà nínú ilé pé ó máa jẹ. Ó sì ń ṣe báyìí, bàbá ẹ̀ ó ti lọ láti ọjọ́ ọdún mélòó, kò rántí ilé, kò wá sọ oúnjẹ tó kù nù.
Wo, kò sí nǹkan kan fún ẹ, kò tiẹ̀ à nígbàgbà ní hope kankan nínú ilé pé oúnjẹ kankan wà tá a fẹ́ jẹ lálẹ́ yìí.
Ìyá ọkọ mi, kí ló dé? Ká lè ń bá pariwo látàárọ̀.
Àǹtí Kọ́pà, ẹ̀yin náà wò, fresh bread, owó tó kù lọ́wọ́ mi ni mo fi rà ńgbà tí wọ́n kiri ẹ̀ láàárọ̀ yìí. Mo lè jẹ nínú ẹ̀, ó kù, mo fi di ọmọ tèmi kọ́ ọmọ mi fi rọ́nú títí di alẹ́ tó náà máa pèsè nǹkan tá a máa jẹ táàtì ẹ̀ tí ẹ̀ ní hope bóyá nǹkan kan wà tá a máa jẹ. Kò sí, kò sí, kò sí gbàgbọ́, kò sí ìrètí kankan. Ẹ wò, ọmọ mi dẹ̀ mọ́ sọnù.
Ẹ má sọ fún mi pé ọkọ mi lòún bá pariwo látàárọ̀. Ìwọ náà ò bá má ti ṣe bẹ́ẹ̀. Ọkọ mi, ọkọ tó ṣẹlẹ̀, má bínú ṣùgbọ́n kò jẹ́.
Àǹtí Kọ́pà, ẹ̀ ń pẹ̀kú sí ẹ wò, má jẹ, kò sí ìrètí nǹkan kan tá a máa jẹ lálẹ́.
Ṣé ẹ nígbàgbọ́ pé Ọlọ́run lè pèsè nǹkan gidi fún yín? Àwọn tó ń jẹ sàláàdì la ẹ tó ń jẹ sàláàdì nílé wọn, wọn ò ní orí méjì, orí kan ṣoṣo náà ni. Ẹ ó yá, ẹ wá ṣàmì pé Ọlọ́run máa pèsè nǹkan gidi fún yín kílẹ̀ òní tó ṣú.
Àmì o.
Àmì yín ò tí lè tó, a ní ẹ ṣàmì dáadáa.
Àmì o, Ọlọ́run á ṣe.
Àṣẹ dẹ̀ ti kú.
Ọmọ kan tó ṣẹlẹ̀, tí wọn bá tẹ̀sán oúnjẹ fún ẹ lálẹ́ yìí, èmi ń lọ lẹ́sìn, mo fẹ́ lọ dáná. Tí bá ti dáná tán, máa bẹ́ẹ̀ gbé títí ẹ wá, ṣùgbọ́n wàá jẹ́, wàá yó, ṣùgbọ́n kò take it easy o gbọ́. Ẹ ṣé gan.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ má pẹ́. Torí wọ ìwọ wa kó mi síta bí ọmọjọ́ mẹ́jọ, wọ́n gbé oúnjẹ tó yẹ ká ra jẹ ní kọ̀ọ̀rọ̀ ilé wa tí kò sí ẹnì kankan tó yá tó mọ̀ kó gbé mi síta. Ó yá.
So nǹkan tẹ wá gba fún sí ẹ lè ré mi fún yẹn. Ẹ mọ̀ pé tẹ bá ti ré mi, ẹ ti rí òun náà. Tẹ bá dẹ̀ ti rí òun náà, ẹ ti ré mi náà. 5 and 6 ni wà náà, ẹ mọ̀ ni. Tí mi gbá fà ìkárà wọn máa tẹ̀lé ni.
Àǹtí, ah, ẹ wò, àwọn ni mo fẹ́ rí. Ah, Olúwa tóbi lọ́ba o. Ìyanu lọ́rọ̀ rẹ, ìyanu lọ́rọ̀ rẹ, àǹtí, ìyanu lọ́rọ̀ rẹ, Jésù ọ̀gá ògo. Àǹtí, tó bá possible, ẹ bá ń pè wọ́n lórí fóònù, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, mi mọ̀ kó tó yẹ jẹ́ máa yín pè lórí fóònù.
Ìyá bọ̀bọ̀, ṣé ìbínú sí mi? Oúnjẹ tí mo ní pé mo fẹ́ gbé wá fọ́kọ mi, ó yìí wà lórí iná. Mo ní tí bá ṣe tán sí kí díṣẹ̀ kí gbé wá fún. Ṣé ìtorí ẹ̀ lẹ ṣe wá wá sí?
Àǹtí, ṣé tí rí ẹ gbàgbé? Ah, tẹ bá rí ohun tó ṣẹlẹ̀ ní kété tẹ kúrò tán lọ́sàn-án yẹn. Ah, àwọn olóṣèlú wọ́n bá mọ̀ wálé wa o, wọ́n gbé àpò rice, wọ́n bá tún gbé 5 litres of òróró, wọ́n gbé wá, wọ́n tún fi 5,000, wọ́n ní kébì wá dìbò fún wọn. Ẹ jọ̀ọ́, ta ló mọ èkó lómi lọ́yọ̀ọ́? Bí kò ṣe ọlá àdúrà tí ẹ ṣe ní ọ̀sán yẹn, orí àwọn báyìí ni mo fi ń ṣe àmì láì mọ̀ pé ẹnu èèyàn ni àṣẹ wà. Ah! Àǹtí Kọ́pà, ẹ ṣe, Ọlọ́run á máa bùkún fún yín, Ọlọ́run á máa pèsè fún yín, ẹ máa rí ná, ẹ máa rí lò. Orílẹ̀-èdè tí ẹ wá sí ní ìlú wa, ẹ máa sí láṣeyọrí o. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀tẹ̀ o, ẹ ní ṣìwà wo o.
Àmì mọ́mì bọ̀bọ̀. Èmi kò fi ìgbàgbọ́ sọ ni o, kò ń ṣe ẹnu mi làṣẹ wà. Ìgbàgbọ́ yín gangan gangan òun ló mú yín lára dá. Ẹ kàn wá wá sí ẹ wá, kò lè tó yẹn nà.
Ẹ wo, ó lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo ti máa sọ fún yín kẹ́ máa ṣe ni ìjọ ni kẹ́ lọ dálẹ̀, ṣe ti gbọ́? Kẹ́ bẹ́ẹ̀ ni wòlíì kẹ́ máa jíṣẹ́ fáwọn èèyàn. Òun rí bẹ́ẹ̀, òun ṣe bẹ́ẹ̀, àsọ̀rọ̀ ṣẹ́ nìyẹn. Ẹ ṣé o.
Mọ́mì bọ̀bọ̀, ẹ ṣé gan.
Mọ́mì bọ̀bọ̀, ẹ wo, ó dàbọ̀ ń sin yín, ó dàbọ̀ mà.
Kí ló mú un?
Ọ̀rẹ́ mi wòlíì prophetess, ó tiẹ̀ tó ṣòṣìlélẹ̀ náà dá sí gbọ́n sí chọ́ọ̀chì ló kù, ìgbà mélòó ló kù, chọ́ọ̀chì lọ̀rẹ́ mi máa dá lẹ̀.
Ìwọ ó máa bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀ ń sìn ìjọkọ̀ ṣọ́ọ̀ṣì oúnjẹ oúnjẹ ah dúró, oúnjẹ tí mo gbé kaná ńkọ́?
Wọ́n ló fi máa jù.
Ẹ̀yin guys, we're about to set to start now. Okay, let's go on the count of three. I'm counting now. One, and a two, three.
Ẹ lọ pọ̀ sí wa. Ẹ lọ pọ̀ 24.
It's okay, it's okay. It's okay. Oh, okay, ẹ ní sùúrù. Akeem, àwọn girls àwọn wọn láwọn ò tí ready o. A máa fún wọn ní second chance. Ṣe ti gbọ́? Girls, mi ìfẹ́ gbọ́ lẹ́yìn eléyìí sí o. Kẹ́ sọ pé ẹ tí ì ṣe kí ni. Okay o, we are starting for the second time now. Are we set? Guys?
Yes.
Girls, are you all set? One, two, and then three.
Ẹ̀yin ògbé.
Ilẹ̀ ló yọ̀ wọ́n.
Ìyàwó mi, ìyàwó mi, ìjọ jẹ́ mọ̀ pé o lágbára pẹ̀lú àtìlẹ́yìn mi láti gbé gbogbo àwọn tí wọ́n dúró èṣù. Ṣé o wá rí báyìí? Mo fún ẹ lágbára àti àṣẹ láti lọ kojú ọmọkùnrin náà, kó fi ojú ẹwà rẹ̀ ní gbàgede. Ó yá, máa lọ.
Coach! Coach!
Fọláwẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, mo fẹ́ challenge Akeem.
Ìwọ o fẹ́ challenge mi? Ah, ìwọ sí ńlá ẹ̀jẹ̀ kó máa bọ̀ wá.
Ìwọ tó sọ párẹ̀ òyà, ọgbọ́n ti rẹ̀ kó fẹ́ sinmi. Ṣé bí túbọ̀ mo ṣe ní kó dúró? Ok, ẹ máa bọ̀ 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 bọ̀.
Màálù márùn wa owó wọn, owó ogun wọn, ìwọ sí kí wàá fẹ́ wá ọ̀ bí ẹ̀rọ yá.
Okay, let's go. One, two, and then three.
Eriwo!
Hello, Akeem sọ pé ilẹ̀ ló yọ. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹ́ ká fún Akeem ní second chance. Yes.
Okay, no problem. Fọláwẹ̀, you can do it. We are believing.
Fọláwẹ̀.
Try your best.
Fọláwẹ̀, are you set? Akeem, are you set?
No problem.
Let's go for the second time.
Let's go.
Yes.
Ìwọ kẹ mugun.
On the count of three.
Fọláwẹ̀. Fọláwẹ̀.
Mora, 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 mora,
Two, three.
Ẹ wo, tí a pé bóyá ó pọn dandan ká máa sin orílẹ̀-èdè wa ni, ọmọ kí ni tí lè jẹgbára tèmi lọ o, èmi bá ní kí n filẹ̀ o.
Obama serve orí báyìí, ṣé dandan ni wọn mú yàn dandan tó bá lóò serve, ó waste owó àwọn òbí ẹ ni. Ìwé máa gbọ́rọ̀ Akeem, ọmọ ò máa gbọ́rọ̀ ẹ̀. Àkókò ga ọtí ẹ̀ ta sí wa rárá, àríwá àti pẹlẹbẹ yìí náà.
Ẹ wá nǹkan tó ní ká ló bá wá síbà yìí kó ràn.
Ọ̀hún wo Mr. Akin, sórí àlè máa bọ́ wa nìkan máa bá ara sùn tọrọ sórí kíní tó mú igan òòrùn ló mú yìí tó bá mú ilé mọ́ ọ̀pá gbárí máa yọ ni owó tó bá ti bẹ̀ lára mú kú filẹ̀ àbí òní kò mú tán wọ́n máa gbóbi ajé lẹ́kùrú sí.
Ṣéun, orí ẹ yìí ni ṣé tí o bá ti dàgbà pọ̀ sí oníkálukú ò ní mọ ẹgbẹ́ mọ́ ni.
Akeem, Akeem, wo bíbá sórí ọjọ́ orí tó wọ̀ yẹn, just number pé lásán ló nọ́mbà lásán ni. Wo bí tó bá fi wá ẹgbẹ́ wàá rìn jìnnà gan, wàá rìn jìnnà, wọ́n gbàgbé ọjọ́ orí o.
Ah, hey guys, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀làwẹ̀
Akeem. A kó eré àná jáde.
Kí wọ́n lé ẹkú eré àná.
Pàdé ẹ̀ kí ẹ.
Lórí èyí ni gbòòrò àbí kí ló ń pè ẹ́? Wo mi dáadáa wà kókó wo ẹ̀rọ mi ló mi wá sí skul o, kó jẹ́ kó ní ẹ máa pẹ́ o, tó bá sọ fún ẹ pé olóṣó ọlájẹ kó jẹ́ mi tó bá kókó o.
Wọ́n Akeem, láyé láyé ẹ̀, láyé láyé ẹ̀ ni mo sọ fún ẹ, nǹkan tí mo ní kéèyàn máa pè mí ní má máa pè mí lájẹ láyé láyé ẹ̀, tó bá pè mí lájẹ wọ́n wá rí nǹkan tí máa fojú ẹ̀.
Ẹ kí ló fẹ́ ṣe? Á bínú, mo lè gba etí ẹ.
Máa gbé etí mi.
Ìnàmọ́ rẹ̀ ń ṣe báyìí, Fọláwẹ̀, take it easy.
Mi ò máa gbé etí mi, wàá gbé etí mi, wọ́n ò tí bí ẹ̀dá.
Akeem, stop now.
Mi ò lẹ́kẹ̀ẹ́ bá mi sọ fún mi.
Orí ẹ yìí.
Kí ló dé? Láyé láyé ẹ̀, láyé láyé ẹ̀, tó bá tún láyé wá.
Máa gbá etí ẹ.
Wàá gbá
Ẹ kò ní bẹ́ẹ̀ o, ẹ kò ní bẹ́ẹ̀ o, ẹ lè fọ́ mi láyé ṣe náà.
Nífẹ̀ẹ́ àṣẹ wà lẹ́nu ẹ̀, sọ fún kó máa pò yìí.
Ó lọ máa gbé tì mí àbí? Ó yá, wá máa yí.
Kí máa yí? Irú wo ni? So possible?
Ó máa yí fún mi, my friend.
Ìgbà tó wá jẹ́ kó yẹ kó mo jájú ẹ̀ lọ, mo lè ju ẹ lọ, àsọ̀wọ̀n gbòòrò gbàgbé o. Ṣebí kí máa yí? Ẹ ò lè, kò sí nǹkan tó lé mi kí ẹ máa yí. Ìgbà mélòó náà fi yí? Ṣé yí gangan ló fẹ́? Fọláwẹ̀, a máa take it easy.
Stop òyìn pípọ̀ yìí náà.
Ibi báyìí ló máa wà sínú mi máa yọ sí ẹ.
Akeem!
Ìyàwó mi, díẹ̀ máa
Ìwọ nuisance òṣèré idiot.
Burúkú lọ́wọ́ mi rí lẹ́yìn ẹ̀dẹ̀ ní ever dojú tì mí láéláé, ẹ má worry.
Sí wàhálà. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́, you get? Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ò ní ṣìṣe. Sórí wàhálà wa, wàhálà tí ìyá wa lórí wa ẹ̀ kò ní já lásán. Níta táwọn obìnrin sọ̀rọ̀ yìí.
Ẹ̀gbọ́n mi ló ń sọ̀rọ̀. Ìkan náà youth corps wa ni.
Pé ìkan lára àwọn ẹgbẹ́ yín ni?
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi. Ṣé kò sí, ẹ̀gbọ́n mi?
Kò sí nǹkan kan, kò fẹ́ mú orúkọ ẹni, kò sí nǹkan.
Fọláwẹ̀ lórúkọ. Ẹ̀gbọ́n mi.
Fọláwẹ̀ àbí?
Fọláwẹ̀.
Mo bá àbúrò mi lè kárí ẹ̀, mú bọ̀. Àmì ilẹ̀ kárí ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀rọ ẹ̀gbọ́n, ẹjọ́ ó dẹ́ dúró, ẹ jẹ́ ká tiẹ̀ jọ ní dialogue. Ẹ̀gbọ́n, lóòótọ́ iṣẹ́ ilẹ̀ ń ṣe, iṣẹ́ ilẹ̀ ń ṣe, tó bá gbé o mọ̀ wípé ẹ wà lẹ́yìn ẹni mi ní súnmọ́ ẹ tí wọ́n ọmọ ẹ náà tún dúró báyìí kí yànnà méjì jẹ́ mi. Ẹ̀gbọ́n, ẹjọ́, ẹjọ́, abẹ́ kìí ṣe security. Ẹ̀gbọ́n, security tẹ̀ ní torí ìmúra yìí lágbára ẹ̀wọ̀ ọ̀gbọ́n. Limota, Limota, lẹ́lẹ́ àwọn lórí burúkú ni ẹ, Limota.
Ẹ bọ́lẹ̀.
Bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀.
A ní kẹ́ bọ́lẹ̀.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀. Àjọ lórí burúkú náà bó ṣe wá sọ fún ọmọ yẹn ní security.
Bọ́lẹ̀ ni.
Mi lè bọ́lẹ̀
sẹ́. Tó dangerous gan, ẹ bọ́lẹ̀, gbọ́n mi.
Ìbọ́lẹ̀.
A ní kẹ́ bọ́lẹ̀ náà,
Ṣé wọ́n sọ fún mi pé OPC wà lẹ́yìn ọmọ tí mò ń sẹ́ni máa? Ó ní OPC. Ó ní àwọn ìyàbọ̀, àwọn ti báyé mi jẹ́. Ó sọ fún mi pé ìlú àwọn òkú ló ti wá sáàbù. Ọmọ ìyá Haúsá náà ní sóyún rẹ̀. Ṣé kí n kú ló fẹ́ ni? Ní mo tẹ́tí kí bọ́lẹ̀ ní bọ́lẹ̀.
Kìtì bọ́lẹ̀ ní bọ́lẹ̀.
Bọ́lẹ̀. Kódà tí bá bọ́lẹ̀ bá ló fẹ́ gbé mi délé mi lóyún. Kódà mi ìmọ̀ ẹ́ tó gbé mi gorí ibi tí mo wà yìí. Kò bọ̀.
Ẹ̀gbọ́n mi ò lè tó yẹn dání kẹ́ bọ́lẹ̀.
Ìbọ́lẹ̀.
Mi máa kún yín, ẹ̀gbọ́n mi ní yín mi léwọ̀ yín kò burúkú máa tẹ̀lé sí yẹn bọ́lẹ̀.
Mi ṣáájú.
Ẹ̀gbọ́n mi yẹn kọ́kọ́ wá ẹ bọ́lẹ̀.
Ẹni yẹn ò
Pupa, ẹ̀gbọ́n mi ò pupa ẹ̀.
Mo ti ń bọ̀, mo ti ń bọ́lẹ̀ o.
Ìyá mi bá ìwọ náà. Ṣẹ̀ṣẹ̀ ni kò tún wá kí mi sáfíìsì.
Mo ti ń bọ́lẹ̀, mo ti ń bọ́lẹ̀, mo ti ń bọ́lẹ̀. Màá ṣá máa bá mi ṣáájú o.
Kò sí kò pé kókò wọ́n jáde ké bọ́lẹ̀. Ẹ̀gbọ́n ya. Hello?
Accident nígbà wo nìyẹn? Ibo ló ti ṣẹlẹ̀? Ibo ló wà báyìí? Hospital? Ah, ṣé serious tó yẹn ni? Hospital wo ló wà? Oh, ok, èyí tó wà níbi junction Alágbàdo yẹn. Oh, ok. Mo máa bá ẹ ń bẹ̀ sí, ṣáà farabalẹ̀, ṣé kò sí any problem ṣá? Mo ti gbọ́ sẹ́, mo ń bọ̀ ń bẹ̀ right away, mo ń bọ̀ nísinsìnyí, ṣó ti gbọ́?
Hello, kí ló ṣẹlẹ̀?
Ọbẹ̀ Bíọ́dún ni, ọmọ ẹ̀gbọ́n mi, ó lóun ní accident.
Ah, accident.
Ọlọ́run bá ń gbọ́.
Ah.
Jẹ́ tètè lọ sọ́dọ̀ ìwọ ní ìtẹ̀lẹ́. Jẹ́ ṣáà máa lọ, mo ti ní mo bọ̀ lọ bẹ̀rẹ̀ sí. Kí ló fẹ́ sọ báyìí tó lọ?
Bíọ́dún, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé?
Àǹtí mi, tí wọ́n bá ń jáde láàárọ̀ kùtùkùtù, tí wọ́n bá rí àwọn àbókí tí wọ́n máa ń ṣàdúrà fún èèyàn pé kọ́ máa kéèyàn pàdé àgbákò, ó yẹ kéèyàn máa fún wọn lówó ni. Ṣé mo lọ wo ní mọ́tà school ni, mo lè yí fún lówó tán, ilẹ̀ máa padà bọ̀ wá sílé. Ọ̀kadà tí mo gbé, Ọlọ́run ló mọ ibi tí mọ́tò yẹn ti wá tó lọ kọlù wa. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run gan, tó bá kẹ́yìn gan wà bẹ́ẹ̀ ni, ẹ máa káànú abiyamọ, ẹ bá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bóyá rí.
Gbẹ́nu burúkú ẹ̀ sọ̀rọ̀, ó gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀rọ̀. So o tún ní guts láti máa parọ́ fún mi. Ẹ́ o ní guts láti la ẹnu ẹ lágbárí ẹ̀ yẹn kó máa parọ́ fún mi. Ìwọ mọ́tò gbé wọ ṣubú, ọ̀kadà gbé wọ ṣubú. Ìwọ tó jẹ́ wípé obìnrin ló tẹ̀lé lọ tó fi lọ kàgbákò. Ẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní mọ́tà ti sọ fún mi, o gbọ́kọ̀ ní sọ fún mi ni. Dá mi lóhùn. Ṣó ṣépè obìnrin fún ẹ ni? Ẹ́ ìwọ o ti kékeré ẹ o fẹ́ kúkú obìnrin. Ẹ́ o fẹ́ kúkú abo ní kékeré ẹ. Tó torí ọlọ́mọ ọlọ́mọ tó ń lọ jẹ́jẹ́ tiẹ̀ tó gbá tẹ̀lé bó ṣe lọ yẹn, tó bá lọ já sí fún nǹkan, kí ló fẹ́ sọ fọlọ́? Wàá sọ pé fọlọ́ pé bó ṣe kéré tó yìí, ikú obìnrin ló kú. Ẹ́ ṣó máa explain fọlọ́ pé bó ṣe kéré tó yìí, ikú abo ló kú? Dá mi lóhùn. Ṣé o mọ̀ pé mo ti máa ń kìlọ̀ fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ìwọ àtolóbìnrin dé yìí? Ṣó fi ṣe é ni? Kó má tí ì obìnrin sójú ni, gbogbo system ẹ̀ máa dàrú, gbogbo agbárí ẹ̀ máa tọ̀nà lẹ̀ ni. Ẹ tó ṣépè fún ẹ ni wo òwò táwọn aṣíwájú ẹ ṣe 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 tọ́tọ́ tẹ́bọ̀ òun ló ti fẹ́ ra wọlé àbí.
Wo ọ̀rẹ́ mi, ní sùúrù fún ṣe kò sẹ́ni tí ò ṣèwé rí. Ṣé nǹkan tí mo sọ?
Èyí ò ṣèwé rí ni pé kó wá fi bad habit báyìí kó máa fi ṣèwé. Ẹ kò rí nǹkan ní ilé kó máa fi ṣèwé. Ó di wípé obìnrin ni kó máa fi ṣèwé níbo ní age tó wà
Ní sùúrù, ah, ní sùúrù fẹ́ ni ẹ. Sórí Bíọ́dún, ah, irọ́ ló máa pa ẹ́ dànù. A lè tún lè gbàdúrà kí irọ́ pa ẹ́ dànù because ó máa affect àwa fúnra wa. Ṣé o mọ̀ pé àbúrò ẹ̀ ti ṣàlàyé fún wa ni? Ó ṣàlàyé fún ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ti ṣàlàyé gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ fún mi. Ṣé o wojú àwọn tó fẹ́ purọ́ fún ni? O wojú àwọn eléyìí. Àwọn tó fẹ́ purọ́ fún gbogbo tó purọ́ fún àwọn gbọ̀ngàn ìyá abẹ. Ó wá ń purọ́ ẹ jábọ́ lórí gọ́tà, ẹ jábọ́ lórí títì, ó ń parọ́. Ah ah, ní o tó bá pè nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, ó lọ mú ẹ̀mí ọ̀tá ẹ̀ lọ, kí ló fẹ́ máa bọ́ lọ́hùn sọ náà? Ẹ́ can you imagine? Ah! Ó ní láti wà very very careful. Wọ́n yẹn sẹ́ńtọ̀ fún ẹ, sórí àwọn obìnrin rèé o, àwa la dúró yìí. Ah, kò sí kankan, ah, kò síbi kankan jù báyìí lọ. Kó yá kó yá kó yá ṣọ́ ara ẹ̀ gan. Kó ṣọ́ ara ẹ̀. Kí ló dé? Ṣó lè tó yẹn ni? Ah, ó dẹ̀ wá mú ọ̀rọ̀ obìnrin, ó dẹ̀ wá gbèrú.
Ọ̀rẹ́, jẹ́ ká lọ sí àbí ilẹ̀ lọ́dọ̀ dókítà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kí ló ń fi pẹ̀lẹ́ fún fílẹ̀? Ọ̀kan tó jẹ ló yọ. Jẹ́ lọ jàre.
Àní a lè dájú ẹ̀ kan lẹ̀, a lè dájú ẹ̀ kan lẹ̀. Kó tẹ́kì ara ẹ̀ ṣùgbọ́n
oníṣekúṣe. Jẹ́ dọ́dọ̀ dókítà tó bá wù ẹ́ kókó má mọ̀ wọn ara ẹ̀.
Ẹ ṣé o. Ṣé ìwọ wà ní pé kéèyàn rí nǹkan tó dáa kéèyàn tẹ̀lé ni? Ah.
Àfọ́lì bèbí pépéré èyí o, ṣúgà ṣúgà.
Wá.
Máa dídá, kí ló dé tó fi ń sá fún mi o? Àwọn ní kí wá yọ iṣẹ́, ṣé o ti jẹ́ wọn sàn? Àbí kí n gbé jáde?
Túṣu àbí kí ló ń pè ẹ́?
Orúkọ mi náà ṣì ní kò yí padà, yes.
Ó mọ̀ pé orí ò pé. As in, you are mad.
Yes.
You are insane.
Absolutely yes, all because of love, baby.
Báwo ló ṣe kàn máa wọnú yàrá mi tó kàn máa báàgì sínú yàrá mi tó wá jókòó? Ẹ́?
Jẹ́ kí n sọ fún ẹ, Fọláwẹ́, bó ṣe ń bínú inú mi máa ń dùn. Gbogbo ìgbà tó bá ń bínú, ó tún máa ń fa ìsìn lójú mi.
Bínú díẹ̀ sí mi, bínú díẹ̀ sí fún mi, bínú díẹ̀ fún bínú ṣe bá bínú bínú kọ́ ọ̀nà ọjọ́ mọ́ ọjọ́ mọ́.
Kò dẹ̀ ní yẹ. Kò ní yẹ. Ta ló fún ẹ níyàwó? Ta ló see, do you think pé gbogbo agídí tó ń lò yìí nínú ọgbà yìí, obìnrin tó bá kọ ẹni sí, o ní láti fẹ́, o gbọ́dọ̀ fẹ́ ni? It's not done like that. As in, it's not done. Mo ń jáde lọ sí, mo fẹ́ lọ rà kọ́. Mi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ bíbẹ̀. Tí bá bẹ́ẹ̀ bíbẹ̀, tí bá bẹ́ẹ̀ bíbẹ̀, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ìwọ idiot òṣì alágídí òṣì yìí.
Fọláwẹ̀, honey.
Lálẹ́ tó lókè ilẹ̀ ló ń bọ̀, yíyá yín ló máa bá mi. Olùfẹ́ lè wẹ̀ àjẹ́ lọ ní ìtura náà ló máa ṣe jẹ́. Ọkọ̀ Fọ́nkò ọkọ̀ Fọláwẹ̀. Ah, bọ̀dá délé àbí kí ló kọ yẹ káwọ̀ fídíò. Inú tó gbé pàdé mi ó ń bínú ní òfin jẹ́ kí n mọ̀ pé wà lórí ìjókòó ẹ pẹ̀lẹ́ báwọn níjọ́ nìyẹn. Ìgbà ọdẹ dé láti Òǹdó. Wọ́n sọ yẹ kí n mọ̀ pé Òǹdó ní ẹ̀yìn àti àwọn àtọmọ wọn bèèsì. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó sọ much about you, sir. Ó sọ much about you. I would like to hear something from you. I want to know more about you, sir. Ẹ máa jẹ́ tó ti ju o. But àwọn èmi máa ń sọ̀rọ̀ gan, ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ níbi o. Because bí mi ṣe rí mi máa ní express máa bí ọkọ̀ the first time. Àbí ẹ ṣe fẹ́ rest? Ẹ jẹ́ ìwọ̀n tí wà láti.
Ọkú ọkú ọkú. Àyà.
Tí bá láìkí mi ní máa lé ẹ káàkiri. Àwọn owó bí tí mo ti ń tẹ̀lé ẹ bọ̀, kàn sọ nọ́mbà lẹ́yìn fún mi, nǹkan tí mo ní ìdí nìyẹn.
Nọ́mbà lè wà, nọ́mbà àdúgbò náà ni mò ń gbé, so kò sí.
Ilé wo níbẹ̀? Náwó síbẹ̀, jẹ́ kí n.
Ẹ dúró! Ẹ padà! Ẹ padà! Ẹ má bọ̀! Ẹ padà! Ẹ má bọ̀! Ẹ má bọ̀! Ẹ padà! Ọyọ máa ẹ wọ́n tó yà ṣètò!
Ẹ má bọ̀! Ẹ má bọ̀! Ẹ má bọ̀! Ẹ má bọ̀!
Ẹ wo.
Tani báyìí?
Ẹni sùúrù, ṣé bọ̀bọ̀ yẹn wèrè ni o. Ibi tá a wà, ó ti dààmú wa ń bẹ̀. Tó yẹ pé àwọn àmọ́ nǹkan tá a lè ṣe mọ́. Ilé tó ti jáde, wọ́n lọ confirm nínú room yẹn pé kí ló ń le, wọ́n mọ nǹkan tó ń le. Ṣé wàá nínú ọgbà yìí sì jẹ́ pé ọ̀rọ̀ wa ti mú fura dání? Ó dà pé orí ẹ̀ ó ti ń yí.
Ó dà pé olórí burúkú ni, because bá ṣe ń wo yẹn, ó lè ní pé ó ti tójú bọ nǹkan ní nǹkan ní tó jẹ́ pé ló fi ya wèrè bẹ́ẹ̀ yẹn o.
Ẹ rí bó ṣe gbé mi ṣubú ibẹ̀, ẹ rí bó ṣe gbé mi ṣubú, ẹ wo gbára bó ṣe dé, bó yẹ kí lọ fara yílẹ̀.
Idiot, idiot burúkú ni bọ̀bọ̀ yọ. Ó tiẹ̀ tó mi tẹ́mi fàtàrọ̀ pọn. Ìyá ẹ̀dẹ̀ tí ni má padà wá mọ́.
Bọ́yá ìyá wèrè ṣá, bàbá yẹn kan lọ school. Mo ní lọ school, ìyàwó ni màá lọ ṣe ìpèníjà bẹ́ẹ̀ yẹn, ìpèníjà wèrè.
So olórí burúkú bọ̀bọ̀ yẹn ẹ so fẹ́ fi kí n ní hypertension kékeré ni.
Olórí burúkú ni bọ̀bọ̀ yẹn sá. Sẹ́ni tá a sáà rò láyé yìí, wọ́n má jàbí bàǹtà rò jẹ. Ọpẹ́lọpẹ́ ike róbòtì tó wà bíbà ẹ̀ tí bá kí ṣe ké yẹn, àfi bí ẹni pé aláàánú kan ló gbé bẹ́ẹ̀ fún mi, gẹ́gẹ́ bí sáìsì mi ló ṣe rí. Tí bá ṣe ọpẹ́lọpẹ́ ike yẹn, bọ̀bọ̀ yẹn ò bá pa mí lẹ́nu.
Ẹ wo nínú ọgbà yìí, ẹja máa fúnra o. Ewu ti wọ inú ọgbà yìí o.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ló sọ.
A máa padà sílé ní olórí burúkú ni. Oníṣòrí rẹ o.
Wọ́n á yà wèrè ni. Olúwa ṣe é.
Mo ní kí n gbà lọ́gọ́ báyìí. Wo kí n dúró mọ́.
Ọ̀rọ̀ òṣìwò lẹ́jọ́ sọ. Àti pàrọ̀ ọ̀rọ̀ ní rárá dábẹ́ ó ti fi hàn mí pé tèmi àti ẹ bá jọ wà pọ̀, ìgbẹ̀yìn wo ò ní dáa.
Ìgbẹ̀yìn wa
kókó kó sì kúrò lọ, kókó sì kúrò lọ.
Ọ̀wọ́ rè ba ìfọṣẹ́ jẹ́ ṣá. Wọ́n fi ẹ̀ máa bọ̀ ẹ́ dúró ba iṣẹ́ jẹ́.
Àgbèrè wọn lálejò ní ó náwó. Dájúdájú, àjẹ́ lọmọbìnrin. Àjẹ́ ni, àjẹ́ lọmọ Fọláwẹ̀ yẹn, ọmọ olójú funfun yẹn. Àtijọ́ tó ti tí mo ti mọ̀ ni mo ti mọ̀ pé àjẹ́ lọmọ yẹn máa jẹ́.
Ọ̀rẹ́, báwo ni wọ́n ṣe mọ̀ pàjẹ́ ni? Ẹ́ ó lè jẹ́ mèrè o, àwọn èmèrè tó máa ń burú yẹn.
Dákun, kí là ń sọ, kí ló ń sọ, kí là jẹ́, kí lè mèrè, kí lè fàánú èdè?
Ẹ ṣáà rọra. Ṣé ló mọ Fọláwẹ̀ yìí? Àtọ́jájẹ o, àsìkò tó sì máa fojú ẹ̀ níbi tá a wà yìí, ara ẹ̀ máa kọ.
Nǹkan tẹ́mi kan máa sọ fẹ́yìn girls yìí pé kẹ́ ẹ̀ ṣú ara yín pẹ̀lú ọmọ olójú funfun yẹn, because àtijọ́ tí mo ti mú ọmọ yẹn, mi ò rí èṣúra ọmọ gidi kan lára ẹ̀ rí. Ẹ́ kẹ́ ẹ̀ ṣú ara yín.
Wo, èmi tiẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra tèmi, ẹ̀yin girls, torí pé ọ̀nà méjì, owó onírú, owó oníyọ̀ níyà àti bàbá mi fi lọ́rùn.
Tẹ́ ẹ bá ti mọ̀ bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ ṣọ́ra tèmi.
Kẹ́ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe ìjọ nítorí Ọlọ́run, kẹ́ jẹ́ ká kọjú nǹkan tá a bá wà.
Ẹ̀yin girls, ẹ̀yin babes, kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ni?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Kí ni, kí ló ń dùn inú ẹ̀? Ọ̀dọ́ ìwọ bí ẹ̀ ni mò ń bá ẹ sọ̀rọ̀.
Ìwọ náà tún lọ ni.
Ẹ kò ní lọ, ò lè mú. Ṣé orí tá máa fi ṣe tán tí a máa fi.
Ṣe tán ni mò ń sọ fún ẹ, má jẹ́ kémi àti ẹ, àwọn àti ẹ kò tí ẹ ń ṣèmi nìkan kájọ ní ìkọ̀kọ̀ papọ̀ mọ́. Ṣó ti gbọ́? Àti ẹni ẹ tó bá wọn nǹkan tó ń pè é, ṣó ti gbọ́? Ṣó ti fẹ́ wá pa wá jẹ́ bíbá yìí? Máa lọ jọ, máa lọ, máa lọ, máa lọ. Ètò ìṣe tó ẹ wá máa lọ. Má tíkẹ́ẹ̀tì mọ́ ẹ lọ́rùn. Ee, ọ̀gádé máa lọ. Ṣó ti fẹ́ wá pa wá jẹ́ bíbá yìí ni? O ò lè rí àjẹ́ olójú funfun. Má tíkẹ́ẹ̀tì mọ́ ẹ lọ́rùn. Kọ̀ọ̀kan máa lọ. Olóṣì òyìnbó yẹn rí olójú funfun máa lọ.
Èmi àjẹ́.
Ṣáàjẹ́ nìwọ ni.
Ah, Táyọ̀, mi ò ń ṣàjẹ́ náà. Ṣé mi tí mi ò ní oògùn àpẹ̀fọn mo máa jẹ́ àjẹ́, odidi àjẹ́? Ah ah. Ṣé bí wọ́n ṣàsùnmọ́ mi, ìwọ lọ̀rẹ́ mi náà.
Wo Fọláwẹ̀ ìṣòro, jẹ́ kèmí náà sọ fún ẹ. Ọ̀rọ̀ yìí ó ti ń jọ gàté kò jọ gàté, ó ti ń fẹsẹ̀ méjèèjì lélẹ̀. Kí ló dé? Ṣé ìwọ nìkan ni? Ìwọ ni lánàá, ìwọ ni lé ní bí ẹkún apọmọjẹ. Tó bá ní wọ́n máa múná dé, wọ́n á mú dé. Tó bá náà máa mú lọ, wọ́n máa mú lọ. Kí ló dé?
Ìwọ gbogbo nǹkan tèmi náà ń sọ, mo kàn ń sọ títí mi ni, mi ò mean any harms. Ẹ ó ṣàsùnmọ́ mi, mi ò mean any harms, ṣùgbọ́n.
Wo, ṣó ti wá rí? Èmi tí ń make àwọn findings lórí ọ̀rọ̀ ẹ̀. Tó bá jàjẹ́ náà ni èmi á mọ̀. Ṣó ti gbọ́? Màá mọ̀, mo dẹ̀ wà lẹ́nu findings mi. Ṣó ti gbọ́?
Táyọ̀, Táyọ̀, Táyọ̀. Ṣèbí wọ́n ní pé aṣọ tó bá kàngùn ségun òun náà pè ní jẹ̀pẹ̀. Ìwọ ló súnmọ́ mi jù, Táyọ̀. Ìwọ náà ló gbọ́dọ̀ mọ̀ mí. Ah, mummy, gbogbo ìgbà tí bá sọ̀rọ̀ òdì síyàn, ó máa ń ṣẹ ni. Bí strange things kó máa happen sí anybody tí bá sọ pé kóyàn kó yí, ó máa yí ni. Tí bá ní pé kẹ́ni náà kó kú lọ́la, ó máa kú lọ́la. Mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé àǹjọ̀nú yẹn ló ń ṣe ni?
Àlìjànú ni.
Ah, mo gbé.
Ìní ń fàṣẹ sí gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ sí yàn. Tó bá ti sọ pé yóò rí bẹ́ẹ̀ ni yóò rí. Ìsì ń tẹ̀lé o lẹ́yìn káàkiri ni. Kódà ńgbà tó fẹ́ wọ bí ìlú dúró dí ọ, bó bá tó ti jáde tán bí yóò tún gbá bù.
Ah, mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí tèmi gbé ẹ
Tí ẹ ò ní gbé, farabalẹ̀. Sórí ńgbà tèmi ti pè ọ́, tí mi lanu mi, tí mi pè ọ́ òun, o ti mọ̀ pórí rẹ ti bọ́ ọ ṣe náà. Torí rí ọ̀bà ní bọ́ ọ ṣe, èmi ò ní pè ọ́ rárá. Ṣùgbọ́n tí mo ti lè pè ọ́, ọ̀rọ̀ bù ṣe. Wọ́ èmi àti ẹ ó rìnrìn àjò kan.
Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o. Ìyàwó ẹ̀bọra.
Yes, darling.
Lórúkọ rẹ̀ o.
So, so much.
See, I love you more than the word love itself. Yes, that's the truth. Ṣé o mọ ọkọ ṣe? Ṣé ọkùnrin ṣe ìfẹ́ máa ń kún mi bí o? Ọ̀pọ̀ yóò máa tó oorun máa gbéyàn lọ ṣe ni ẹ máa ṣubú ibi tó bá wà. You understand? That shows how much I love.
Mi ò rò pé èèyàn kan lè yà wá, àfi ikú nìkan.
Ikú kò lè yà wá. Torí pé kọ́ ló máa ti jẹ́ bóyá báyìí tó bá mo máa tẹ̀lé. Seriously. And ó dẹ̀ dá mi lójú pé tá a bá dé ọ̀run, a máa lọ continue ìfẹ́ yẹn. Ọ̀pọ̀ ǹjẹ́ ọ̀pọ̀ ọ̀run mẹ́ta ni wà. Wọ́n kàn máa ní ọ̀run méjì, mẹ́ta ni. Ọ̀run àkọ́kọ́, òun ni hellfire fún àwọn ẹlẹ́ṣẹ̀. Ìkejì, òun ọ̀run rere, paradise fún àwọn tó ń hùwà bíi tiwa. There is another paradise fún àwọn olólùfẹ́ tó máa kú. Yeah, ọ̀run ní ọ̀run kẹta tẹ̀mí create.
Oh my God. Yeah. Okay, let's toast.
Okay.
For long life and prosperity. Ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, kò ní wọnú ọ̀dọ̀.
Amen.
Yeah, take. Uh-oh. No, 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 no. You have to take it.
But I will do. But you can come in lane. Okay. Tí máa mú bẹ́ẹ̀, ọ̀tọ̀ níbi tí mẹ́rin máa satisfy. But ilé ẹnu mi jẹ́ ọjọ́ kìí sáré mo sẹ́nu place. Ẹnu mi náà.
Are you sure?
Yeah.
Maybe me to be okay. Yeah.
Thank you.
Oh. Baby. Tí mo mọ tí mo wò.
Yeah. Now dúró tó bá fẹ́ gbọ́ wọn sẹ́. So, kí lè máa bí yẹn?
Yeah, please.
Méjì. Ọkùnrin méjì, àbí obìnrin méjì, àbí ọkùnrin kan, obìnrin kan.
Anyone. Tó má ṣàtijọ́ mi, I'm okay.
Okay. Alright, but nǹkan tí mi fẹ́ rẹ̀.
Ní dọ́nù. Ṣe ga gan.
Ah.
Filẹ̀ olówó tí o mọ̀ mọ́ dé.
Ó ti yẹ, ó ti yẹ. Àbà àbà ẹlẹ́dàá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wà lè?
Àgàdàgodo yẹn pa ni. Oh, nevertheless, bí ta máa wà lílé iwájú ọdún kan, 2015.
Àbá àbá di 2023, 2020 50 ẹ̀jọba wà bíbá yìí ni.
Ẹlẹ́dàá wá sùn yébò.
Ẹ̀rí bàbá ṣègbéyàwó a ṣe gudugudu méje.
Ọmọ ọ̀gá ìfẹ́ já o.
Ọlọ́run.
Ọ̀tọ̀.
Ìkúrọ̀ alábàákú ẹ̀ wà bójú ń rọ̀, bóòrùn ń rọ̀.
Ìgbéyàwó
Ah!
Ọ̀rọ̀ ìfẹ́ ni mo bá yín sọ yìí. Ó lè yé yín. Ó máa yé yín ní ẹ̀sìn.
Yeah, here comes my angel.
Thank you, Mike.
You're most welcome.
Wow, I really enjoyed the outing, man.
Oh, darling.
Yeah.
Dúró. I'm ti miss you already.
I'm missing you already.
Mo ti miss you already.
I'm missing you already.
Okay. All right. Mi ní pẹ́ tí máa tuntun wá wò.
Are you sure?
Serious.
Okay.
Fọlá sọ fún mi kan púpọ̀, mo ní kí wá jẹun ni n bá ti prepare mi ní harmless wa. Ah, ẹ rà sà.
Kò ní dáa fún ẹ. Ta ni ọkọ ẹ? Kí ló dé tó ń dọ̀bálẹ̀? Sọ fún ẹ pé uncle mi ni wọ́n ni. Man, this is my fiance. O dẹ̀ wá ń dọ̀bálẹ̀. Kí ni problem? And moreover, mo ti sọ fún wọn bọ̀bọ̀ yìí kó má máa dé bíbá, kó má dé bíbá yìí mọ́. Kí ló wá ṣe bíbá?
Wá má gọrẹ náà ẹlẹ́dàá. Má yìí kó mi máa wá ìrẹ̀jà rẹ̀ eléyìí eléyìí kẹ̀ is full at 40 fún forever yìí kò lè jẹ́ gbé náà.
Àjọ àjọ kò sí kékeré àná kí ló ń sọ. Má bínú bọ̀dá mi, ẹ má bínú àná mi.
Má dọ̀bálẹ̀ fún mi bíbá yìí mọ́.
Gentleman, ó dáa kí o fẹ́ kí n speak it out àbí kí kúkú sọ bí mo ṣe jẹ́ fún ẹ. Ṣé gbogbo rapping tó ń ṣe yẹn kò jẹ́ mí? Ọlámídé ti fún mi ní iná ó ti tó bá mọ̀ pé o fẹ́ ṣe, ìwọ náà ló máa bá wọn rap. Níbo ló ti ń bo rẹ̀ lò, níbo ló ti rí ọ̀nkú ẹ́ ìyàwó tèmi lélẹ̀? And kí ló ṣe máa wá ṣe ó kàn máa kó àwọn ẹrú àwọn eléyìí eléyìí náà ń yanu gbàgà kan sọ̀rọ̀ ń bẹ̀ yẹn.
Bad orí ẹ̀ ti burú, máa useless girl eléyìí eléyìí ọmọ ọ̀rọ̀ ibi pé ó lọ ra cream, ó máa lọ kó cream, ó máa ra cream, ó wá pupa, àbórí ẹ̀ burú ni. Tẹ̀ ẹ̀ dúró, ṣé ní jẹ́ February 14 ni? Ṣé ní Valentine Day ni? Tó bá kọ́ ẹ̀ níjọba red devil.
Mo rò pé ó ya wèrè, mo rò pé nǹkan ṣe yín. Kí lẹ pé ẹ rò pé àwọn tí ò kí lè sọ̀rọ̀ ni. Ẹ wá, ẹ wá.
O ní ṣí oríire, ayé ẹ máa bà kò ní dá fáwọn tó ní ó dàgbò lórí burúkú làwọn tó ní wá. Kí ló ń ṣe ẹ? Ọkọ̀ tí ń tún ẹ àbí ọ ní ìwà àgùntàn aṣọ lò àwọn kúkúrú bíi sí kan wà bíbá máa lọ ẹ jẹ́ kó mọ̀ àgún ogbójú ẹ, ó dàgbò ló ṣì ní ẹ.
Kò ní dáa fáwọn tó bí ẹ. In fact, bàbá bàbá lineage yín kò ní dáa fún un. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, I'm telling you. Tó bá dẹ̀ délé, sọ pé ó pàdé ẹnìkan tó fi gbogbo family yín ṣépè. Àbọ̀ olórí burúkú mà ní bọ̀bọ̀ ìkẹ́. Ta ló lẹ́rù gbọ̀n fún ẹ?
Baby, take it easy, please.
Ẹ Tó ṣe màá wọ́n
Hey, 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 hey. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yóò ti tó. Oya, BJ, enough of all this now, okay? Get out of this place with all your talks. Oya, ẹ jọ̀ọ́, ẹ kúrò bíbá yìí.
Máa bọ̀ fẹ́mi bínú lọ́wọ́ ṣé mo pé ah kò lè yé yín.
Ó ní kẹ́ máa lọ. Bá oya oya, bá mi wọ̀ bá wọn.
Wọ́n bí òun ló fẹ́ jójú ọ̀sán. Ṣé o ní kitchen ni? Àbọ̀ ní eatery sínú ilé ẹ̀.
Wá ẹ wo jẹ́ ní wèrè gan. Ẹ wo ní wèrè kí ló.
Tó bá kúrò bẹ́ẹ̀ máa
fún ẹ. Bàbá tí bá lọ fi dé, bá lọ fi dé lẹ́nu. Mo tẹ̀lé yọ ẹ́ kó lóko ẹ̀. Bàbá fi dé lẹ́nu gbogbo yín máa yọ.
Bàbá yàrá ló pa. Ṣòro tí n bá fi eléyìí sí bíbá yìí, tí n bá jọ eléyìí kún, gbogbo fún máa jáde.
Ọgbẹ́ ní gbójú mẹ́ta àwọn tí wọ́n bá yẹ mọ́ sáìsì
A máa fọ ẹ.
Ó get out kúrò níbí báyìí jáde. Small stars.
Kí ló ṣe ọ̀gá ẹni problem ẹ̀? Ìjọ ọmọ ẹ̀wà ẹ̀ tí wàá mú ẹ wàá gbà. Tí bá bàbá ẹ̀, bàbá ẹ̀ máa gbà.
Ẹ̀rí bó ṣe dàbí ọmọ tí náà.
Ẹ tó ti lo bá dé sùn máa wú máa wú.
Máa wọ, ó lè ó máa bẹ́ẹ̀ ni, ó máa bẹ́.
máa bẹ́ẹ̀ ni kó tó
Idiot, rubbish. Nígbà tí wọ́n ṣe JAMB ní school, tọkọ̀ gbà wọ́n wọlé ni. That's why tó ṣe wá síbẹ̀ tó wá ń kọ́ sí sáà.
Kí ni ìwé báwo lọ wá sílé ńlé ẹ̀ wọ́n fẹ́ jẹ́ oúnjẹ ọ̀sán, ó ṣí interest bí báyìí ni. Àwọn wèrè oníjẹkújẹ olórí burúkú yẹn, ṣòkòtò ẹ̀yà lórúkún, wọ́n á sọ pé àwọn ń ṣakọ ni. Ó tẹ ìfá, ó yẹ kí n lu àwọn guys kan tó lọ ni. I'm telling you, lórí burúkú gbàgbà ojú ẹsẹ̀ wọn jèrè gbà àwọn eléyìí tí máa lẹ́bọ̀ọ́ láì òní mọ̀ má lọ ẹ má tẹ ojú ẹsẹ̀ wọn mọ́lẹ̀. Mo dá ọmọ tí má rí wọn mẹ́jọ yẹn lè pàdé mi kẹrù pé ẹ máa mú mi gbòòrò, máa bá yín kanlẹ̀ ni. Àwọn olè pè àbẹ̀rù pé àwọn gentle guy tó máa, èmi ò ṣe gentle guy ò ṣe o. I will protect my wife. I will deal with anybody tó bá touch ẹ and I'm.
Hi, darling.
Hello, ìfẹ́ mi. How are you?
Máa wo orí pé Ọlọ́run rí inú gan. In fact, mo ṣe ní kí n pè é sí ní kọ́lẹ̀ wọlé.
Really? Ó yẹ kí èmi náà ti pè ẹ́ náà, but mo wò pé wàá yìí máa ṣáwà lọ́wọ́. That's why tí mo ṣe ní pé kí n pè ẹ́ by this time.
Yeah, you guessed right. Because mo ṣe jáde ńbẹ̀ náà, mo ṣe ìwẹ̀ tán, mo ra bọ́ sí living room.
Hello. Ẹ ṣé I guess pé màá ti máa mú coffee ẹ lọ báyìí, àbí?
Rubbish nìyẹn náà. Ẹ wọ́n máa pè mí lórí fún wọn, wọ́n máa tẹ́sí mi, wọ́n sọ pé wo mọ̀ wọn, ó mọ̀ wọn. Níbo ló ti wá?
Can't you just believe him just for one?
No, not in this situation. Now I am not believe I cannot. Kí ló sọ fún mi? Kí ló sọ?
Ayọ̀bámi, Ayọ̀bámi, I rebuke it, I rebuke it. Ikú rẹ lórí ẹ̀ lágbo Ọlọ́run, ikú rẹ ò ní fojú sí pẹ̀lú ọlọ́run. Ah, I have to see Ayọ̀bámi. Ah, eh. Ó ga, ẹ̀yin rèé, Uncle Máyọ̀wá, ó ga fún yín. Ẹ ti bèrè mi rárá tí bàbá kí sweetheart mi kọ́.
Wọ́n lẹ́gbẹ̀ẹ́ mo yẹ débi the first person tí mo bèrè wọ́n ni. You know, like the kind of business in the time. Mi àti obìnrin lọ́wọ́ kọ́ ẹ. You hardly talk, even talk on phone. Tí bá ṣe nǹkan tí mo torí ẹ̀wà tó wà very very important. O lè rí mi láàárọ̀ yìí because my time.
Okay. So wàhálà. Baby, please, ó ní nǹkan tí mo máa ń rí ẹ fẹ́. Ó wà very very confidential call.
Ok, ẹ jẹ́ kí n sáré bàbá ọkọ ẹ̀, òun náà ló ń wá rí mi fọ́rọ̀ kan. Kò dẹ̀ tiẹ̀ tí ì sọ fún mi rárá. In fact, ó yẹ kí n ti mú kọ́fì mi ní ojú ráyè mu.
Kì í ṣe nǹkan tó ń gan lè gbọ́. Ó ṣẹlẹ̀ ni pé lóru mọ́jú èní mo lálàá kan pé ìgbà tí àjọ ń lọ lẹ́bàá ọ̀nà. Along the line, àkọ́kọ́ gbọ́wọ́ ìbọn pa olóde ṣe ṣubú rẹ̀ tó kú ni. I was like, am I, kò yé mi.
Bíbí, alẹ́ ikú náà lèmi náà lásì. Bẹ́ẹ̀ ni. Ah, easy, easy.
It's okay.
No, no.
Mo ń gbọ́ àlàyé.
No, nǹkan tí mò ń try láti sọ fún mi pé olódì ẹ ní take it ní easy now, má jáyà. Ẹ má mi wọ́.
No, it's okay, I'm fine.
Mo gbé, mo jẹ gbèsè. Mo jẹ, baby, baby, take it easy. Ẹ bá mi wọ́. Ẹ bá mi wọ́.
Ayọ̀ ẹ bá mi.
Kí ló ṣẹlẹ̀? Ayọ̀bá mi ti kú. Láyé kò tẹ̀lé. Ẹ bá mi jí.
Relax.
Bíbí mi, bíbí mi. Ọmọkùnrin tí mo nífẹ̀ẹ́ jùlọ nìyẹn. Látìgbà tí ọmọkùnrin ti kú, mi ò nífẹ̀ẹ́ ọmọkùnrin kankan yàtọ̀ sí Ayọ̀bámi. Àfìgbà tí mo tún pàdé Àrẹ̀mú bàbá, ọmọkùnrin má jọ Ayọ̀bámi gan-an. Ṣàdédé náà mi ò tún rí yẹn náà mọ́. Bá lọ. Àfi bèbèjì làwọn méjèèjì.
Ìyá ọmọ, ìṣà ejò lọmọ yìí lọ tọwọ́ bọ̀, àmọ́ ẹ farabalẹ̀ fún ìṣẹ́jú díẹ̀, mò ń bọ̀ náà.
Wò ó, fi ọkàn rẹ balẹ̀, máa gbàdúrà fẹ́lẹ́dàá rẹ̀ tó ti yé ọ.
Igbódì mú ìwọ ni akarabata ẹrìrì ẹrìrì akarabata ìwọ ni. Ọ̀dà àbá.
Sórí ibi tí mo mú ọ wáyìí, kò sí ti ń bọ̀ lókè tí ilé ọgbà mi o, gbangba wá lé àmì gbogbo ọ̀rọ̀ rẹ ní ọ̀yàn jù.
Mo ti rí i, mo ti rí i.
Lóòótọ́.
Nǹkan ṣe o. Ilé ìjọgọdì ló lọ rèé kọrùn bọ̀, ọmọ ìyá àlùjọ̀nú ló lọ rèé gbé.
Gbé.
Igbó dì í mú ló so mọ́ létí aṣọ, àlùjọ̀nú burúkú ni. Bèbè ikú báyìí lọ wà, àmọ́ ẹ̀mí rẹ̀ ò ní bọ́.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín ẹ̀gbọ́n mi. Agbára yín ó tún máa pọ̀ sí ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló mú mi rántí. Ṣé ẹ rí ọkùnrin dúdú tí ń tẹ̀lé lẹ́yìn, tí ń wọṣọ dúdú tẹ̀lé lẹ́yìn káàkiri, ló yíra padà, ló tún wá lọ sí bí ọkọ rẹ̀ tó nífẹ̀ẹ́ sí jù ni ló tún tẹ̀lé, ló lóun fẹ́ tóun ò rí mọ́ òun. Só ti yé yín? Ṣé ẹ rí, ẹ gbà mí lórí ọ̀rọ̀ ọmọ yìí ni kò dáa kó mú rí báyìí kó máa má mú bọ̀. Ẹ̀gbọ́n tó wí, ẹ wò mọ́mọ́ sí rẹwà tó, ẹ wò bí egbò, ẹ dákun.
Ọlá rẹ lọmọ rẹ yọ jẹ.
Ẹ wò, sẹ́ẹ̀ rí ọmọ yìí, èmi kí mo bí o, ọmọ àdúgbò ni, ṣùgbọ́n wàá jọ ọmọ tó dáa sí mi ni mo fi mú wáyìn. Ẹ dákun, àmúbọ̀ náà ẹ bá ṣe gbogbo ẹ̀ fún papọ̀.
Wọ́n yanjú rẹ̀, wọ́n sì fàfọmọ rẹ̀ kúrò lórí rẹ̀. Orúkọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló fi ilẹ̀ fún mi, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́jú. Ẹ ká lọ.
Ẹ ṣeun, ká lọ, kò sí wàhálà, ọkàn rẹ̀ balẹ̀.
Ikú tí ó pọ̀ dẹ́ ń bẹ lọ́wọ́ àpò. Èyí tí ó pàgbẹ́ ń bẹ lọ́wọ́ ebè.
Fọlá, Gbà ló wá dé.
Ẹ káàbọ̀. Ó ti pẹ́ tí mo ti dé náà, mo rí pé ilẹ̀kùn wà ní títí, mo dẹ̀ rí pé window wà ń ṣe mo mọ̀ pé ẹ ti ẹ lọ síbi tó jìnnà. Lẹ́tí wá ń bọ̀ nínú òrùn báyìí. Jìnnà.
Mi ì jáde jìnnà, mo ti délé tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti drop àwọn ẹrù mi. Mo kàn lọ sí school tó sì ń sìn pé kí n lọ mú tó sì ìgbà tí mo dẹ̀ máa débẹ̀. Teacher ló ti kúrò school láti 2 o'clock. Kò dúró ṣe lesson.
Ibo ló wá rí lọ?
Kò lè kọjá ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀.
That's serious.
Bó ṣe máa ṣe ń gbà mí nìyẹn, á kàn lọ. Òun náà ló tiẹ̀ ń bọ̀ yìí. Àwa bá mi ń bíbà.
Ibo lọ sí bọ̀? Tó o bá fẹ́ máa ṣe mẹ́mẹ́mẹ́, mo mọ nǹkan tó mean. Tó bá ti wùwàkuwà báyìí ló máa ń pẹ́. Ló máa ń ṣe àwọn nǹkan tó máa ń wùn ẹ̀. Ó dáa, kí ló dé, kí ló tó ṣe pẹ́? Dúró ò ṣe lẹ́sìn. Ṣé o mọ̀ pé mò ń sanwó ni? O mọ̀ pé a ní o ti yọ ọmọ ilé tí lápá, ó dẹ̀ ṣàánú mi. O kọ́kọ́ gbé báàgì ẹ̀ bọ́ lẹ́nu. Ọmọ nǹkan tí màá ṣe fún ọ. Kọ́kọ́ máa wọ̀ ẹ́ wá máa yún ẹ̀dá.
Àǹtí mi.
Má dá sí o, má dá sí rárá. Bí mo ṣe tọ́jú wọ náà, mo ṣe máa tọ́jú wọn náà.
Bá oorun yìí ti pọ̀ jù, kéèyàn máa nà ọmọ nínú òrùn yìí lọ. Tó bá lọ ṣe dákú mọ́ yín lọ́wọ́ kọ́. Kí ló wá Tósìn.
Tósìn. Tósìn. Mi ò ní ẹ mọ́ dìde.
Tósìn.
Tósìn, mi ò ní ẹ mọ́ dìde.
Àti mi kí lẹ̀ ṣe fún Tósìn.
Mi ò ṣe kankan fún Mi ò ní ẹ mọ́ dìde.
Tósìn.
Tósìn. Omi, omi, omi ló ń gbọ́ wá.
Omi, omi, ẹ dúró. Omi.
Ìyá Tósìn ni ó yá dìde.
Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o, ìyàwó ẹ̀bọra. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o, ìyàwó ẹ̀bọra.
Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú. Nǹkan tó jù wá lọ, Ọlọ́run ò ní gbé bá wa lágbára.
Ọ̀dọ̀ iná mo ti ń bọ̀ yìí, mo kàn sáré wálé, mo wá mú nǹkan, mo tún padà lọ. Mo tán máa discharge wa lẹ́yìn ṣá.
Kódà wife mi go explain fún mi ní àná tí mo dé. In fact, mo wà surprise gan, critical gan ló ń jarú ọmọ.
Ẹ ṣe, ẹ ṣe, mo fẹ́ máa lọ.
Ee, mummy tó fẹ́ pè yín sí àkíyèsí kan ni. Ẹ jọ̀ọ́, ṣé rí lady tí ẹ pè lábúrò yín yẹn?
Ẹ má kí nìkan náà?
Lady yẹn, ẹ fura sí? Ṣé ẹ mọ̀? Torí ẹni tí ẹ̀yin pè ní àbúrò tí yín yẹn, ah, èmi mọ̀ bí ẹni mowó. Àti mo ti mọ̀ jù jù ti wọ̀ ọ́.
Bílẹ̀ ti mọ́ra.
A jọ lọ sí school ni. Èmi àti ẹ jọ lọ sí school ni. Kódà ibi tó le dé, àwa bíi méje la jọ ń ṣeré ńgbà yẹn, la jẹ́ ọ̀rẹ́ ní school ńgbà yẹn. Ṣé bí àwa mẹ́fẹ̀, àwọn márùn tó kù báyìí, èmi ni mo pẹ́ lẹ́ẹ̀kẹfà, òun lẹ́lẹ́keje. Àwọn márùn tó kù bá wọn máa ń sá fún mi. Tó bá rí látọ̀ ọkọ báyìí yé, tó bá yẹ pé bí iná fẹ́ gbà tẹ́lẹ̀, wọ́n máa nà ọ́ gbà báyìí ní straight. Nítorí pé àwọn yẹn sá wọ́n gbóná.
Ẹ̀ẹ́, ẹ wo ọ̀rọ̀ ẹ̀gbọ́n yà mí lẹ́nu. Nǹkan tí mo ti ẹ̀ ń gbọ́n pa ẹ̀ báyìí, ó tojú sú mi. Ẹ̀ẹ́n, nǹkan tí mò ń gbọ́ náà nìyẹn tí mo fi pè pé kó wá kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ibi tó ti ráṣà pálapàla yẹn. Mi mọ ibi tó ti lọ gba ẹgbẹ́ àgbà o. Ṣé bó ti ṣe tèmi náà fún mi ń sìn, ojú mi ti já. Ó pẹ̀lú tí mo ṣe bínú da gbogbo ẹrù ẹ̀ síta gan pé kó máa bá tiẹ̀ lọ. Ó kun àárín èmi àti ẹ̀, ìyá ló so wá papọ̀, kò kí ń ṣe bàbá. Kó ní kálukú lọ́ lọ ẹ̀, kémi gan lọ́n ti tèmi. Lágbára Ọlọ́run, tí mo kàn ṣáà ń gbàdúrà ni pé Ọlọ́run á fọ́mọ mi lálàáfíà.
Ẹ mummy tó sìn, mummy tó sìn, ẹ dúró ná, ṣé wàá pretend fún mi ni? Ẹ fẹ́ sọ fún mi sí ni wípé èmi mọ àbúrò yín jù yín lọ? Kékeré lẹ tí rí. Ẹ wo ijọ́ tí mo bẹ̀rù ẹ jù ní ilé ayé mi. Ọjọ́ yẹn mo fún ní bà. Àwa nù lecture room ni o, ní lecturer bá ń lecture lọ́wọ́. Pé ibi tó máa dé báyìí tí lecturer fún ní sightseeing látọ̀kọ́ báyìí tó rí báyìí gẹ́gẹ́, ọkàn wa bá ní. Kí ló dé tí wọ́n pẹ́ dé lecture room? Are you stupid? Are you mad? The next thing tábùrò yìí máa sọ ni pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má pariwo mọ́ mi o." Kí ló wá pariwo gan-an? Ó kẹ́ máa pariwo yẹn kiri. Tí mo máa rí báyìí, tí máa ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, lecturer yẹn bẹ̀rẹ̀ sí ń pariwo ni o. "Are you mad? Are you crazy? Are you?" Bóyá ebugi jẹ́ nìyẹn o. Tí bá sọ fún yín pé bóyá àrò náà gbé lọ ni o, bóyá psychiatric lẹ́gbẹ̀ẹ́ Yàbá náà gbé lọ ni o, kódà àmọ̀dé ní àmọ́ bí tó wọlé sí àwọn yẹn ibà.
Ẹ ṣé àǹtí, Ọlọ́run á tún ti yín náà ṣe, ilé àtọ̀nà yóò ní dàrú. Hospital náà ni mo lọ, mo fẹ́ ní kí n lọ bọ́ ọmọ mi.
Bá ṣe mọ́ o.
Mo ti gbọ́ bẹ́ẹ̀ tí ẹ sọ fún mi, mi ò ṣe mọ́.
Mummy tó sìn. Ẹ wá, ẹ wá, ẹ wá, mummy tó sìn, ẹ wá. Mo ti gbàgbé nǹkan kan tó ṣe lọ́sànjọ́ kan.
Àwọn àṣọ ìtókù ti bá dé.
Ah! Ọlọ́run o, kò ṣe ní ọ̀sánjọ́ kan ní school. Ó ní kí ẹyẹ kó fò jábọ́ láti ojú ọ̀run báyìí, ẹyẹ fò jábọ́ ní já.
Kí ló ń ṣe ẹ́? Àrínúwòdò olùmọ̀rọ̀ ọkàn. Ṣé gbogbo ọ̀rọ̀ la máa ń sọ ni ẹ́ Radio Lagos? Ah, ah, ṣé gbogbo ọ̀rọ̀ la máa ń sọ? Ìwọ mọ̀ bóyá arábìnrin ló fún àbúrò ẹ̀ lájẹ ẹ tó wá ń tébọ̀ ọ̀rọ̀ tó ń ṣe gbogbo ẹ̀ ẹ párọ̀tì.
Orí mi, má bínú. Sórí ojú tó lè wo ni ojú woman yẹn kò jójú àjẹ́. Ẹ mo mojú máa ń dójú wọn mọ̀, má bínú jọ.
Ẹ ọjọ́ tó gba párọ̀tì èmi ò tí mọ̀ o. Àrínúwòde ni. In fact, mo tọ́ òbí àbí ta lè lọ ya lè lọ mọ́ mi tó mi ìmọ̀kọ́ tó tún lè lọ ògùn fáwọn èèyàn ń ta. Ẹnu wọ̀ fàlàbà ló ṣekú pa ìwọ̀ fàlàbà. Ah, Ọlọ́run má yẹ kẹnu ẹ̀ kó pa ẹ́. Wo èmi lọ́n tèmi nìyẹn o. Òbí àlejò lọ́mọ, àlejò lọ́mọ, ọmọ òbí ọmọ tá à ń gbé sórí bẹ́ẹ̀dì ni ọmọ lẹ́lẹ̀ ni. Radio Lagos.
Ṣó ti sáré bínú ní olówó orí mi ò tí tó jà. Ẹ kí ni mo ti wàá sọ tó fàjà báyìí?
Ojúdí ayinta o, fìrífìrí òde ọ̀run o, inú igbó ire, inú igbó ire, gbogbo bíkíbi tálùjọ̀nù bá wà láàrin, mo fẹ́ rí, mo fẹ́ rí. Èpè kì í jámọ́ lẹ́ẹ̀mejì, mo fẹ́ rí. Lójújọ́ káwá kúkúrú rẹ̀ tó kú. Ọlálẹ́kẹ̀ ló kọ gbó aládé, àjàkùmọ̀ ló kọ adágún omi, àjáborí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà ìpẹ́pẹ́ ìrúmọ̀ fẹnu sọ́gi ló kọ tá a pa àwọn awin. Balẹ̀lẹ̀ balẹ̀ kirikiti àmọ́ dúnú gbó. Ọ̀gànjọ́ bá gàn àwọn alára irun wa gbẹ̀yìn ilẹ̀kùn. Ẹsẹ̀ làwọn aṣọ késekése kánú oko bọ̀lọ̀ láwọ afalọ̀ lọ kájú kurukuru ní kùtù wáyé ó bóni lára ọjà sọlọ. Àyẹ̀wò inú gbọ́wọ́ yóò. Kúkúndùkú ní sẹ́wé gẹ̀rùgẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ oògùn agún má gàlégàlé bó lọ́pọ̀ oògùn bó lékèké òní jẹ́ ó jẹ́ inú rẹ̀ jẹ́ ó jẹ́wé lọ. Mo mọ̀ yín, mo mọ̀ yín dáadáa, mo mọ̀ láwùrù ìwìn inú igi, mo mọ̀ láwọn ọ̀ràn ìrìn ojú afẹ́fẹ́, mo mọ̀ tìrì wọ̀ ìwìn lẹ́lẹ̀. Ìgbẹ́ni múra. Mo rí ọ. Ewere mama igbódì mú mama ojú mi ojú lọ̀rọ̀ wà. Bójú sókè kọ ojú mi. Igbódì mú àlùjọ̀nú èrúwà.
Kí ló dé? Kí ló dé tó fi yọ mí lẹ́nu? Kí ló dé tó jẹ́ nísìmí? Kí ló kọ tiẹ̀ tí ń jẹ́ lílẹ̀ aláró?
Kí ló dé tó ń da Fọláwẹ̀ láàmú?
Ṣẹ́jọ́ mi wá ni, ṣẹ́jọ́ mi ni.
Àlùjọ̀nú ni ọ́ ò ṣe èèyàn, kí ló wá dé tó dára rẹ̀ pọ̀ mọ́ èèyàn? Ò ń bà wọ́n nínú jẹ́ ni òtún náà wọ́n ṣe. Èyí ti ṣe, kí ló dé tó wá jẹ́rú iṣẹ́ yìí?
Ẹjọ́ mi kọ́.
Lọ́nà wo?
Mẹ́bọ́n ló fà á, ṣebí jẹ́jẹ́ mi mo jókòó mi.
Ẹbọra inú kì ìyàwó ẹbọra. Ẹbọra inú kì ìyàwó ẹbọra. Igbódìmú lorúkọ rẹ̀, ajagun má fi tìbọn ṣe.
Ẹ dúró ọgbọ́n.
Ìyàwó ẹbọra.
Mo lè ní kẹ́ dúró látẹ̀kọ́ ẹ̀dẹ̀ ń wà mí lọ síwájú. Ẹ wò, ẹ gbowó yín jáde. Ọ̀nkú! Ọ̀nkú!
Bí wọ́n ti ṣe ní ayé wọ́n ṣe ní ọ̀run.
Ẹ̀yin mò ń pè é. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ ọkọ tí mo mọ̀. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Ṣé mi? Àrẹ̀mú ló kọ tèmi, Àrẹ̀mú Afọláyan.
Inú tí ẹ jọ yẹn, ayọ̀ bá mi ni. Olólùfẹ́ mi ni, ṣùgbọ́n ti di olóògbé sí.
Mi ò tí ì di olóògbé, àwa ń bẹ nílé ayé. Àwa ń ṣayé lọ́n tí a.
Ìlà yìí nìkan àti ìrìn ẹsẹ̀ yín nìkan ló yàtọ̀ nínú ẹ̀yin méjèèjì.
Àwa sì ń bẹ láyé o, àwa ó sì láyé pẹ́, àwa ò ní di olóògbé báyìí.
Àmín, àmín, àmín. Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi yí?
Kí n bá yín yí?
Ẹ kàn yí.
Bí n bá bá yín yí, ẹ̀yin náà ó bá yín yí o.
Màá yí, màá yí.
Ẹ bá yín yí.
Màá yí gidi gan.
Ẹ ń ó yí fún yín.
Ayọ̀ bá mi rèé o. Ayọ̀ bá mi rèé o.
Ọ̀yá, ẹ̀yin náà ẹ bá yín yí.
Màá yí. Màá yí, màá yí, màá yí.
Ẹ tún bá ń yí.
Kí tún yí.
Àwa di bá ń yí, bá ń yí.
Àbí sùúrù. Ọkọ, ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ ọ̀dọ̀ yín?
Ẹ fẹ́ mọ̀dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ pupa fẹ́ mọ̀dọ̀ mi. Ọ̀dọ̀ mi mọ̀ náà ṣẹ̀ díẹ̀.
Mi ò mind, mi ò mind, mi ò mind, mi ò mind.
Ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà. Mo dé o, èmi Igbódìmú tí gbogbo èèyàn mọ̀ sáré mú. Ọ̀pàpà paradà.
Ẹ̀mí Igbódìmú ajagun mọ́fì tìbọn ṣe ìkílá ológbò tí dún wàrúmi wàrúmi létí oko, ojúbọ lènìyàn tí mọ lènìyàn tọ̀. Ajá lọ sóde ìwọ́rọ̀, ajá nìkan ló mọ ohun wọn. Ó ní mo kí yín gbogbogbò, Wọ́n ní ká mọ̀kún ká fi ṣe olórí, ká mú èso gidigba ká fi ṣe gbákejì rẹ̀. Kẹsẹ̀ kówó mọ̀nà, ẹsẹ̀ kówó ní mọ̀nà káwọ́ mọ̀ rere. Bóníkọ́kùn bá kọ́kùn, oníkèrè ayẹ̀kèrè.
Àrẹ̀mú, Àrẹ̀mú, ẹ̀ mélòó ni mo pè é?
Ẹ̀ẹ̀mẹ́ta ló pè é.
Wo gbogbo kíní yìí, ó ti sú mi o. Mo ní kó mú mi lọ sí ilé àwọn òbí ẹ, ó ní ò lè mú mi lọ. Ṣé mi ò dá lọ́mọbìnrin tó ní Àrẹ̀mú sọ fún mi? Ẹ jẹ́ kí n lọ mọ àwọn òbí ẹ, jẹ́ kí n lọ mọ àwọn in-law mi. Ah ah, mi ò láìkọ́ tó ń ṣe fún mi, Àrẹ̀mú.
Nǹkan tí ò yẹ kó mú ẹ láyé ní agbára ló mú o, sì á mú gbogbo ẹ̀ kókókókó kankankankan kákákáká. Kí ló dé? Kò lè tó bá òun. Bọ́ bá jẹ́ pé n tiẹ̀ wá ríbi kankan pé bí mò ń sùn sí, n ò ríbi kan pè ní ẹ̀yìn kọ́ tiẹ̀ wá bá mi ń bí kó jẹ́ pábẹ́ gáńtà mò ń sùn tí ò ní wá bá mi ń bẹ̀ ni. Tí ó rí eléyìí nǹkan bíntín ni àwọn òbí mi ni, torí pé n tójú mi ti rí sẹ́yìn lórí ọ̀rọ̀ olóbìnrin dé, ọ̀gbọ́ ìtàn ńlá ni o. Bí n bá mélè báyìí a sì yọwọ́ lọ bóró, bí mo mélè báyìí a sì bọ́ bala, bí mo mú tọ̀ ń báyìí yóò bọ́ ni bírí. Àwọn òbí mi wá ní tó bọ́ọ̀bà tó mú obìnrin kankan wá ní ìsìn yáa rí i pé èyí tí ò ní bọ́mọ lọ ni o. Àyà mi wà ń ṣe pìṣ ìpìṣ ìpìṣ. Ìwọ sì rèé, ìwọ náà wọ̀ sóyòyò ní ọ béèyàn mọ̀ délé ní sàn gáà Àrẹ̀mú báwọn rajà ló tún mú wá tó ti yọ ẹrú yún ní ń bà mí. Èmi nìkan mo mọ̀ pé onífẹ̀ẹ́ mi tó ti yọ tí ó ti yún dá lójú pé onífẹ̀ẹ́ mi, àmọ́ àsìkò tíntínní náà ló kù, já ní sùúrù díẹ̀ báyìí kí gbogbo ẹ̀ kó fi yanjú. Bọ́ bá ti di pé ọkàn rẹ ń fà sọ́dọ̀ mi, ìwọ jẹ́ mọ̀, n ó sì ti dúró dé ọ̀rẹ́ àyìn kó tó di pé ìwọ gangan dé ọba mi fọkàn balẹ̀, ìgbà díẹ̀ ló kù.
Àrẹ̀mú, I promise you that I will never disappoint you.
Irọ́, n ò ní gbà. Kódà bó fún mi látòní dọ̀là ń àgbà lọ́rẹ̀.
Nǹkan tí mo mì ní pé mo nífẹ̀ẹ́ gangan, mi ò ní jẹ́ ẹ kulẹ̀ láyé lá.
Dandan lajá gbé egun yìí. Orí ibẹ̀ lọ́ọ́ máa gbé tó máa wà tó máa jìyà lọ. Ìgbọ́ ìgbọ́ alétílápá. Ìgbọ́ ọmọ òfin orúfin. Àwọn ọ̀rọ̀ sílé ayé kọ́ lọ lọ́jà yìí. Kí wọn náà lọ wojú wọn ní kò sí wọn báṣubàṣu. Ọwọ́ lọ ọ̀pàdé àpòpọ̀. Ọlọ́run fẹ́ràn ọmọ ayé ẹjọ́ ń ṣèfẹ́. Ṣé èyí rẹ̀ kan wà láàárín iná àtẹ̀wé ni? Ẹ́ igi ayígídígí bí ìwọ ọ̀fẹ́ lọ́rẹ́ máa ṣe wẹ́wẹ́ lọ́mọ èèyàn. Ó fojú díwọ́ ó jẹ mo yóò yá. Mú dáadáa. Ìwọ kí ni ìpàdé ọlọ́jà àtàsí ń àwọn ọmọ adarí wọn tó jẹ́ wípé àwọn ni wọ́n takò wọ́n gbà wá sí tá a fi dèrò inú bí wọ́n lọ rí ìfẹ́ wọn. Ọlọ́run níbi òfò, orí ìbí òfò. Ṣé bí ààrẹ níyàwó rẹ ní? Ṣé bí ààrẹ níyàwó rẹ ní bí àdéwúrò? Níwọ̀ ọ̀dà àtìmọ́tàsí o. Àwọ̀ rẹ tó wà láka tó fi lọ rẹ ṣe gàdẹ̀gàdẹ̀ tó fi ń ṣàkóso àwọn adarí wọn ẹ̀ bá yà kí ló lọ? Kí ló lọ? Ẹ̀ fà yà pátápátá látòrí lọ. Ẹ̀ fà yà inú bí mi.
Ọjọ́ ló ti tún lọ báyìí. Ibo l'Àrẹ̀mú wà? Àná mo wà ń bí báyìí. Ìjẹta náà mo wà ń bí. Àrẹ̀mú. Abalajọ tí ò fi jẹ́ kí n mọ ibi tó ń gbé. Ọdún náà. Ṣé kò ń ṣe pé bọ̀bọ́ yìí fẹ́ dà mí sílẹ̀? Ìwọ tó jẹ́ pé mò ń wò gẹ́gẹ́ bí Ayọ̀bá mi. Ṣé ti wá sí ni? Àbí tí ìfẹ́ tó fi ń wọ̀n mí? Àrẹ̀mú, nǹkan tó ṣe fún mi ò dáa o. Nǹkan tó ṣe fún mi ò dáa o. Oh, Àrẹ̀mú, why are you doing this now? Why?
Olórí burúkú náà máa lẹ́nu kèké mọ́ mi lórí tẹ́tẹ́ mi kò sì jókòó bẹ́ẹ̀ tí mo wá báyìí torí ọ̀lọ́. Olórí burúkú ni yín o.
Olúgi, Olúgi, ẹ sì dákun kẹ́ ẹ dábọ̀ kẹ́ ẹ fún mi láwọn àsìkò díẹ̀
Láti lọ rí pẹ̀tù sọ́kàn ọmọbìnrin yìí, igbe rẹ̀ ń yọ mí lẹ́nu, ẹ dákun. Bẹ́ẹ̀ sì ni ojoojúmọ́ nífẹ̀ẹ́ rẹ̀ pélé sí lọ́kàn mi. Ẹ mọ̀ wo ìwà máa dárí hun pẹ̀lú ìṣesí wọn. Kẹ́mi dá lójú, ẹ dákun, ẹ yọ̀ǹda mi.
Olórí burúkú lè méjèèjì, mo mọ̀ pé wọ́n náà ìwọ lọmọ sàn tí kò kún bó bá yẹ ìwọ náà ni wọ́n wà wá. Ọ̀rọ̀ gbogbo ọ̀sẹ̀ lórí alábàá, olórí burúkú ọmọ òfò. Ọ̀rọ̀ gbogbo ọ̀sẹ̀ lórí alábàá, ìwọ lọ jẹ́ kí n rọ́ ayé ìfojúbò kò burú. Àrùn sí náà ni àfọ̀ láàyè ọlọ́ọ̀bà, àmọ́ àkókò jìfàṣọ ya àti fàṣọ rẹ̀ yà bó ṣe tó ṣe o ò lè lọ bó ṣe wọ́n lọ tẹ́ẹ̀tẹ́lẹ̀ mọ́. Ọ wà lọ báyìí, ọ lọ ọba bí àrígidì nìyẹn náà lọ́ọ́ yọ sí tó ní wúlò fún wọn. Wọ́n lọ sí ìjọba fi ṣe lọ́gán lọ sí padà síbí. Kí ni mo wí? Kí ni mo wí? Lọ́gán ní kọ́ lọ́kọ́ padà síbí. Kó lórí burúkú rẹ̀ jẹ́ kí n forí lóṣù ká torí mọ̀mọ́ tí mo gbà lọ́wọ́ wọn olórí burúkú ọlọ́rí à.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun bàbá mi, kí ẹni ó di pa ìgbódi mu.
Kẹ́ ẹ mọ́ fi di ẹ̀kọ́ mọ́, ṣé ẹ mọ́ kẹ́ ẹ mọ́ fi di ẹ̀kọ́ mọ́, kẹ́ ẹ náà mọ̀ rí rí rí, kẹ́ ẹ mọ̀ rí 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 kiri ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ pẹlẹbẹ ìyá.
Àrẹ̀mú, Àrẹ̀mú, kó wá gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, ibikíbi tó bá wà kó tọ́ra ṣàṣà kó wá bá mi, torí mi ò ní fi bíbá yìí sílẹ̀, mi ò ní fi bíbá yìí sílẹ̀, Àrẹ̀mú.
Aya mi, aya mi, aya mi, aya mi, ó mà ṣe o, kì í ṣe ẹbí mi, àwọ̀ mi tí mò ń gbé wọ̀ tí mo fi ń dí Àrẹ̀mú wá sóde ayé, wọ́n ti lọ rèé fàyàlákà. Ìdí nù tí mi ò fi láǹfààní láti yíra padà wá mọ́, ṣùgbọ́n níbẹ̀ mo ti ṣetán láti máa bá ọ lọ, nítorí gbogbo ohun tó bá gbà ni mo ṣetán láti fún un.
Àrẹ̀mú, tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, mo fẹ́ kó tara ṣàṣà kó wọ́n bá mi bíbá yìí. Mi ò ní lọ, mi ò ní lọ, bíbá yìí nílẹ̀ máa ṣuṣu bá mi.
Kí wọ́n bọ̀, kí wọ́n bọ̀, ọ̀rí mi tán. Ìfẹ́ mi, ó mà ṣe o, ó ní kí n wá sẹ́gbẹ̀ẹ́ rẹ, ìgbódìmú rẹ o, tí wọ́n mọ̀ sáré mu. Láti òní lọ, mo ti ṣetán láti máa tẹ̀lé káàkiri, nítorí pé wọ́n ní àbákú báyìí òun laṣọ àwọ̀. Atọ́nà mi rẹ o, mo ṣetán láti kàn ọ́, nítorí pé ọ̀rọ̀ wa ti di àbákú òun laṣọ àwọ̀.
Ó ní ìwọ ọ̀kan àtọ́nà tó fi wọlé tó fi ń jáde.
Gbogbo tẹ́ ń sọ pátá ni mò ń gbọ́. Mo ṣetán láti yà yín tẹ̀mí ti gbogbo ara.
Ó wá kan àtọ́nà tó fi ń wọlé tó fi ń jáde nínú ẹbí ẹ̀mọ́.
Kí ti yín ẹ ṣe tí kì í ṣe tèmi, ṣé òun fún òun lọ́rùn ni? Wọ́n ní mo fẹ́ máa tẹ̀lé ìfẹ́ mi lọ, kí ló kàn yín gan? Ètè mo lò fún yín. Ẹ wo, láti òní lọ, ẹ ò padà sínú igi mọ́. Mo ti ṣetán láti máa tẹ̀lé ìfẹ́ mi. Bẹ́ẹ̀ mo sọ, kàkà tí máa fi padà wọnú igi, n ó di tó bá wù mí. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ìwọ náà dàkọ̀ tí látòní lọ, dàkọ̀ tí bí mi látòní àwa náà kọ́.
Èmi kọ́ yà yín, mo kọ́ yín bàbá, bẹ́ẹ̀ mo sọ fún yín.
Máa lọ, máa lọ, ó rí tójú owó rí, ó rí tójú àkàlà ó rí, ó rí tójú gbogbo láyé ó máa lọ.
Aya mi, àfàsúnbáyìí ní ti kẹrẹkẹrẹ, gbogbo bí tó bá ń lọ, èmi pẹ̀lú rẹ.
Mi ò wá kọ́ ní mo tó ṣe ọ̀rọ̀ ẹnu rẹ̀ ni ṣé ọmọ wípé ó gbà wọ̀wọ̀ ó sì yí ní pẹ̀lẹ́. Ọ wà dẹ́yìn lẹ́yìn ẹ̀, ọ dẹ́yìn lẹ́yìn ẹ̀, torí òun rán ó dẹ́yìn lójú igbó, ìwọ̀nrán tàtà ó dẹ́yìn lójú ọ̀dàn, iná ó dẹ́yìn lójú omi, ó dẹ́yìn lẹ́yìn ẹ̀.
Irọ́ lọ pa. Ṣé ògbó ọkọ tí wọ́n pè mí ni? Igbó dì mú ló kọ mi. Ajagun má fi tìbọn ṣe ìkìlá ológbò tí dú wàrúmi wàrúmi létí oko, ojúbọ ènìyàn tí mọ̀lẹ̀ nìyẹn tọ̀. Ṣọ́ra rẹ o. Padà lẹ́yìn mi kó má bàa fi ikú ṣèpàjẹ́, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Wọn kì í ta tiẹ̀ tì lápá, àwòrán kì í ta tiẹ̀ tì lódì, wọ́nranwọ́nran kì í ṣe tiẹ̀ tì lọ́rùn.
Dákẹ́ ẹnu rẹ, dákẹ́ ẹnu rẹ. Ṣé ló fún Kòkò ní mí iná lá lórí ajíṣe bí òjò pàṣẹ kẹrìmọ́dé ajíbọ́bàjọ́ kọ ọba ìlú kí kàṣẹ ìlú ìlú kí kàṣẹ ọba àwọn ìdìrìdàn ò gbọ́dọ̀ kàṣẹ ọ̀gọ̀dọ̀.
Ọba mo bá mo bàtà lèmi náà bá lógìrì ìgbẹ̀dù ẹ ti ṣe àlùjọ̀nú ni ọ́ èèyàn lèmi.
Kí wá kí ló sọ gan, kí ni jábọ̀ lẹ́nu rẹ gan?
Wàyí tí n bá bẹ̀ ọ́ tó o bá gbọ́ mo màṣẹ rẹ̀ Olódùmarè èèyàn ló fi àṣẹ gbogbo yín sí lẹ́nu.
Kí ló wá fẹ́ ṣe? Kí ló àdánwò?
Kò sí tí wọn ò lè ṣe fún ọ láàrin ibi tó wà yìí.
Èmi náà jẹ́ oyè ọpẹ́ ọláyẹmọ ló kọ́ tá a pàṣẹ àṣàkàlùgèdè ló kó èpè. Ajagun mọ́láwù ló kọ́ tá a pé wọ́n fún òun èdì mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ lọ́wọ́ mi wọ́n torí rẹ̀ lò ó bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Láàrin ibi tó wà yìí èpèrè wú mo mọ ọ mo mọ nǹkan tó di ọ o nítorí ewé tábà ọ̀tá rẹ ni ìwọ̀nràn gbó ọ̀tá rẹ ni.
Kí ló gbójúlé rẹ? Ṣé wọ́n lérò pé gbogbo nu ihun inú gbó àbí gbogbo ohun inú igi òǹlẹ̀wé tábà rẹ̀?
Òtútù kì í mẹ́ja lálẹ́ odò ìsáwùrú kì í tiẹ̀ tì lónìí olónìí gangan fúnra ara ẹ ló fẹnu pàtàrà rẹ fún mi èmi mo wí bẹ́ẹ̀. Mo mọ̀ pé nǹkan bẹ lára rẹ àtọ̀run wa ló sì ti ní mo mọ ohun tí mo lè ṣe fún ọ láàrin tí ò ní bá ọ lára mu bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìtọ́ ṣe fẹ́ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Tí ò ní bá lára mu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n mọ̀ pé abẹ́rẹ́ mẹ́ta mo gbà tìró méje ni wọ́n fún mi lálẹ́ fẹ́. Mo lẹ́kẹ̀ẹ́ sójú ìyá mi abẹ ní lójú fẹ́ iná wẹ́rẹ́wẹ́rẹ́ tí jọba lójú ìkàmùdù tí gbọ́mọ rẹ̀ pọ̀ láìwọṣọ. Ìka sójú àti ikú má pa iye obìnrin alẹ́lẹ́ mo lẹ́kẹ̀ẹ́ sójú yẹ̀rù ọkùnrin gbọ̀gbọ̀gbọ̀ àwòṣó. Mo lẹ́kẹ̀ẹ́ sójú ají.
Mo rí ẹ bú wọn rè.
Awo.
Awo.
Awo. Kò lè tó gbogbo eléyìí.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Awo ò bá jèbù rẹ̀.
N ò jẹ́.
Sórí gbogbo ohun tí bẹ́ẹ̀ lè kí ṣẹjọ́ mi.
Ẹjọ́ ta wá ni.
Ẹjọ́ rẹ̀ ni nítorí ìfẹ́ tí mo ní sí òun ló mú mi ká atọ́nà mi nítorí pé mo fẹ́ rẹ̀ lẹ́kún. Iyùn ló fà tí mo fi ń tẹ̀lé káàkiri. Ìfẹ́ wá sì ti di tí odó bá dé tí ò gbọdọ̀ rọrùn mọ́. Àwọn dákun.
Àlùjànnú rẹ ni ọ etí rẹ sì gbọ́ràn gbogbo ohun tó ń jẹ pátápátá ilé mi ló ti mọ̀ jẹ n ò ní ta ọ́ nù títí títí tá a go ọ̀run ó fi lù bá ọ ọ̀dọ̀ mi lọ́mọ wà.
Hi.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mind, ṣé mo lè jókòó tì yín?
Oh, why not? Sit down.
Péjú, ó fọ́ ni, kán jókòó fún kíni? Ibi tán jókòó sí tẹ́lẹ̀ yẹn ń kọ́.
Ìrẹsà ènìsí níbi ìrẹsà nù wọlé òwe kó dára ní yàmọ̀dé lára. Ó ní àjèjì ara rẹ̀ owó òjò.
Ewa ìlú tún ṣe bẹ́ẹ̀ yẹn tí yẹn bá tún ṣe bẹ́ẹ̀ tó bá bọ́ ọmọ ẹ lọ́wọ́ ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń ká ọkọ fún ẹ.
Àwọn ọmọ yìí ṣe ń ṣe báyìí náà, owó kò kọ́pìn, ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀rẹ̀ tó máa parí ó lè wá ń lọ.
Àgbà kan là ń gbọ̀lẹ̀.
Bàbá daṣọ bọ́lẹ̀ àpálárò ó dà bó ṣe kòwé yẹn náà.
Cousin mi ni now. Ah, ẹni tó jẹ́ pé ó ti pẹ́ gan tó ti rí mi. She's a very naughty girl. Gbogbo ìgbà tó bá ti rí mi ló máa ń fẹ́ gbowó.
Ayọ̀, àbúrò ẹni ló ń dìmọ̀ ẹ, ló ń ká mọ̀ ẹ̀ lẹ́yìn tẹnubọra yín lẹ́nu.
Hey, mo ní stop it.
Tó bá jẹ́ wípé ó ti fẹ́ sílé, ó ti bímọ fún wà wá torí pé orí pé obìnrin kan hug ẹ̀ ń ta wà wá divorce ẹ̀.
Baby, give it to
Torí wípé Wálé tí wá ṣe bó ṣe ṣe. Ó
Ajé ògúngún nísọ̀ ó nísọ̀ bòjì ọmọ olókun sẹ̀mí adé ajáyé gbede gbede bí ẹni láyé.
Ajé kòńgò mo tún ti dé o, bí mo ṣe ń dé mo wá gba ọrọ̀ ajé mi.
Ṣé pé chief ní owó tó yẹ?
Nǹkan tó bá wù yàn ló máa rà fẹ́ni tó fẹ́ràn.
Pẹ̀lú matching pant.
Yeah.
Tí ẹ dúró ná. Báwo ló ṣe mọ size?
Gbogbo ẹ máa ń jù nílé gan-an, ẹ máa ń wá àwọn point gan. Èmi kan tí mo jẹ́ àbúrò ọkọ yín gan, èmi kan máa ń fi swag yín.
But darling, ṣé travelling tí mo fẹ́ lọ ń sìn, mi ò fẹ́ dá lọ.
Mo fẹ́ kí ọkùn Túnjí kan tẹ̀lé mi lọ.
Bàbá yẹn gangan ni ìyàwó ẹ̀gbọ́n ẹ fẹ́ lẹ́rún ẹ mọ́. Bàbá yẹn kẹ́ tó lọ, make sure kò dira ẹ lámúre. Ó jẹ́ pé at the end of the day, oníkálukú máa wá gbókùú ẹ̀ lọ́hùn yẹn ni. Lánàá yẹn lágbára, kò fẹ́ ṣe ní local ni. Ó fẹ́ lọ́rùn ẹ mọ́ international. Tó fẹ́ gbọ́? Èyí tó dáa jù láyé ni pé gbogbo ibi tí ìyàwó ẹ̀gbọ́n bá ti gbógun báyẹn, ibẹ̀ ni kí ọgbọ́n ti gbógun pàdé ẹ̀.
Tí máa ń sọ fún yín, àwọn blackhead tó máa ń wà lójú yín, mo ní kẹ́ máa máa tẹ̀ ẹ́.
Mi ò ráyè gbogbo yẹn o.
Ṣé fẹ́ bà fine boy jẹ́ ni? Ẹgbórin yín wá.
Àánú ẹ̀ ń ṣe mí. Ṣé tí ẹ̀gbọ́n ẹ̀ bá wọlé, tó bá rí ẹ lórí ẹsẹ̀ mi báyìí, ah, mo sọ́ọ̀rì fún ẹ.
Kí ni wàá ṣe?
Ó lè pa ẹ́.
I love her. She's the first queen. My senior. She deserves all the respect I can give her.
Give me no respect. And I will deal with you like I would a baby.
That wants to deny passage to the elephants. We only accompany the beast to the stream. I am not just a king. I am a warrior king.
The dead want us to accept totally the religion being forced on them that caused their untimely death.
Can't be!
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, gbogbo nǹkan tó kàn mẹ́nu bà ni pé ẹni tó wá láti ọ̀dọ̀ òun, láti tribe wọn lòun lè fẹ́, kìnìkan kìnìkan. Man, ó dẹ̀ mọ̀ pé nílé ayé mi, mo rò pé mo ti nífẹ̀ẹ́ ẹnì kankan tó jẹ́ obìnrin o, bí ọmọ girl yìí.
Home sweet home. Well, I have come to take over the throne of my forefathers.
Káàbọ̀, ṣé dáadáa ló dé?
Ah.
Ṣé kò sí nǹkan kan?
Lórí ọ̀rọ̀ tájọ́ ń sọ yìí náà ni.
I'll be deceiving myself if I say I don't have any feelings for you. But I'm sorry, a lè fẹ́ mi.
Why, mother? Mother, why?
Really, I'm here to talk to you. Èmi gan mi plan pé mo máa débi by then, right?
You talk to me in that regard? I will make sure you pay for it.
Abomination! You do want to turn this palace into a battlefield?
Makers, tell the war commander to arm his men. The battle must be repelled.
Drum of war.
Daniel, ló làbọ̀rọ̀ fífẹ́ fi pa ẹ́. Mi ò ní fífẹ́ pa ẹ́. Wo sórí ìfẹ́ yẹn, àjọfẹ́ ní ká fi yè.
Ẹ ti wọ́n tẹ̀mí àwọn aláìṣẹ̀ tẹ́kọ̀ọ́ fi ń ṣòfò káàkiri.
Ẹ̀gbọ́n mi ṣiṣẹ́ ọlọ́pàá.
Leave my house, my friend. Oníranù, olè, ọ̀lẹ, onínàbì, àtọ̀lé.
Wọ́n gbogbo ẹ̀ náà, gbogbo kò sẹ́ni tó fẹ́ fẹ́ mi pẹ̀lú ṣùgbọ́n mi náà. Ṣé wọ́n ready àti fẹ́ mi pẹ̀lú ṣùgbọ́n?
Mi ìfẹ́
Ṣùgbọ́n náà tó bá jẹ́ àgbélébùú ẹ̀ máa fẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ mi ojú ló ń gbé. Wá what? Ọ̀gbẹ́ni mi lè fẹ́ lóyo.
Ẹ tọ́ kẹ́ rí pé ìjọ tọkọ yín ò bá sí nílé, kẹ́ ẹ tán wọnú ilé ọkọ yín báyìí, ẹ tú ìró fún un. Ẹ bọ̀ra lè ní ìhòòhò ọmọlúàbí. Ìró kó máa fi ọwọ́ méjì rẹ̀ kó máa fi ra yín níkùn. Orin táwọn wá kọ ẹ mọ́.
Afa, ṣé ẹ mọ gravity nǹkan tí wife mi ṣe ṣá? Ẹ mọ gravity nǹkan tí òun àti wèrè ń ṣe nínú ilé mi? Kò rí ẹgbẹ́ mi láti yàn lálẹ́, ó wá jẹ́ wèrè.
Rárá o àfà, ọkọ mi ò jẹ́ kí wèrè fọwọ́ kàn mí níkùn lọ́jọ́ yẹn tó fi wó ọkọ̀ ọmọ lórí.
Ok, nígbà tó wá sọ pé oore ló pé lórúkọ ẹ̀ ń sìn, so tẹ́mi bá ti wá ní ẹrí wèrè lójú títì kí wọ́n lọ bá pé à wèrè o, ṣé oore ló pé lórúkọ ẹ̀?
Kùrì òkìlẹ̀ ológo wà tẹ̀yányá o, ògo ológo lọmọ. Ẹgbẹ́ ilẹ̀ bí. Àwọn náà, àwọn ọmọ làwọn náà ẹ̀rẹ̀kẹ́rẹ́ rẹ̀ dẹ̀ ọlọ́wọ́ ọlọ́wọ́ àdéhùn sí ẹ̀ ọ̀rẹ́ làwọn kankan náà sá. Ẹ má jẹ́ bọ́ ọmọ ògo rẹ̀.
Mo tún tọwọ́ bọ̀gbẹ̀ ń bí at last. Mo tọwọ́ bọ̀gbẹ̀ ń bí at last. Ìgbẹ́ tí mo ṣùgbọ́n mi ò tọwọ́ bọ̀, èyí tí mo bá ń bí tó ti gbé.
Nígbà tí bàbá mi ti kú báyìí, ó withdraw àgbà ọ̀gá àwọn wèrè mú, ó withdraw èlèmi lọ́wọ́. Mo fi ń wo àwọn wèrè. Wèrè tí mo kọ́kọ́ wò, wèrè ni ó.
Òrè ló pé, òrè ló pé ló ń dárúkọ, òun ni sójà yìnbọn pa.
Orí ló pé wèrè.
Alhamdulillah.
Olúwa ọlá olúwo mi àṣàpè o, ṣèbẹ́yìn lálábẹ́nu àṣà sí ẹkùn abára màtá níjù o. Ẹ̀yin olúwa ọlá olúwo mi àṣàpè o, ìbà fún gbogbo lékeleke tàlábí tàlábòmí ìyá bí o. Ẹ dákun dábọ̀, ẹ jẹ́ kójú mi ṣe ní tèmi láǹkì lákè tìrìbà lóko tìrìbà lọ́la.
Kú gbogbo gba ọkọ mi, ọwọ́ yín á máa ròkè.
Yé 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 ọ̀rẹ́ jọ dúró lọ bọ́lọ́ bọ́lọ́ jọ dúró jọ orí.
Torí self-centered person tó jẹ́, nítorí ẹ̀mí kan, ẹ̀mí kan nípa gbogbo àwọn bọ́ìsì ẹ̀dá.
Tájà bá ń sinmi, ó máa ń mojú náà ni. Ṣé torí pé o fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ló fi ń bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yìí?
Dákẹ́nu ẹ. Àwọn wo? Àwa ló fẹ́ máa lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ mọ́. Ṣé mo pa sínú bẹ́ẹ̀ tẹ́ ni? A kì í ṣẹgbẹ́ ẹ̀. Ó mọ̀ pé mi ò ṣe rárá.
Bó ṣe wà yìí, kò láyé kankan mọ́, òun àtòkù náà jọ ń pín ayé ẹ̀ lò báyìí. Bẹ́ẹ̀ ni mà.
Fọláṣadé ọmọ àmọ̀ pé tí gbàwó bá ń bẹ̀ ọ́ ò gbọ́dọ̀ gbọ́, tẹ́gbẹ̀rún wòlíì bá ń bẹ̀ ọ́ ò gbọ́dọ̀ gbà, tó bá wá kó gbogbo àfáà ní gbogbo ẹ̀gbáyé ìjáde tó bá fi ń bẹ̀ ọ́ ò gbọ́dọ̀ jẹ wọn níhò. Bẹ́ẹ̀ ni.
Awo àgbẹ̀dọ̀, ìwọ bẹ́tàn làbàtà. Ó ju ọbẹ̀ tí omi ló rò pé ó mú kú ni.
Ẹ káàkiri.
Ẹ̀yin dákun o, dákun o, arákùnrin mọ̀ ń bọ̀ o. Èyí tí tó fi ní gbọ́dọ̀ sí.
O fẹ́ mọ̀ mí.
Bẹ́ẹ̀ ni. Ó dègún, ó dàṣẹ, mí ní gbà.
Tó bá gbìyànjú ẹ̀ wò, ó fìkan díkan ni.
Kí ló ní yó ṣẹlẹ̀?
Sórí ọmọ rẹ, àkọ́bí ọmọ rẹ tó wà nílùú òyìnbó. Ẹ̀mí rẹ̀ ló fi di.
Tó bá yí mẹ́wàá tó bá wọlé sí ara èmi Adétúnjì, wàláì kò ń ṣe mí mọ́.
Sound yíyá sound yeah.
Láìka ìtẹ̀mí lélẹ̀, ó mọ̀ mí kó tó fẹ́ mi, ó rí bẹ́ẹ̀ òun rí mi pé ọmọ orí ìrìn ni mi kó tó gbé mi wálé. Ṣùgbọ́n àwọn tèmi ń tẹ̀lé, àwọn dúpẹ́ ní South, àwọn kẹrẹ river master, àwọn bàbá 70, àwọn yẹn ní mẹ́ńtọ̀ tèmi náà.
Ṣé Búkì ṣe fi lẹ́ṣà?
Yé wọn yóò yé wọn lọ́la.
Jọmọ ìyá mi, ṣo ní SK mẹ́rin kí sáré ṣe bẹ́ẹ̀.
Tí mo wà surprise pé yìí tẹ gentle báyìí, ẹ sì máa fẹ́ rú ìyàwó tó jẹ́ pé oníwọ̀nranwọ̀nran, onígìrìgìrì bẹ́ẹ̀.
Ta ló ń bá fẹ́ yín? Wèrè àsìkò wọ́n tó ṣì máa jájà gbẹ̀yìn. Àwọn tí wọ́n mọ̀ ẹ́ lọ́sùn ẹ mọ́lẹ̀ tó ṣì máa bọ́ sí ìgboro ayé gan gidi.
Èwo ní kéèyàn rí bondage nílẹ̀ kí ọdẹ máa fi rẹ̀ sí bí láò bá ṣe é gbé èèyàn á dẹ̀ kọrí sí la.
Báyọ̀ ṣọmọ kí mo sọ fún kọ́ máa insult.
Wèrè náà ti bomi járe sí ó ti ẹ̀dá, ó yá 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 máa jẹ, ó yá.
Ìránù Àbàṣà, Ìránù Àbàṣà.
Ìrí tó rí bí orí bíbí ilé ilé bíbí tí àwọn ará bí wọ́n lè ra ọ̀pá jẹ kán fi ọ́ ṣe fẹ́fẹ́ sùn.
Ṣé mo survive ẹ̀ ṣá?
Báyọ̀ lórúkọ mi, Báyọ̀ ń lé lórúkọ mi, kí ló fẹ́ ṣe? Báyọ̀ ń lé ló sọ̀rọ̀, Báyọ̀ ń lé ló sọ̀rọ̀. Your wife insulting your friend, insulting me, and insulting you as well.
Eléyìí ibú olóòfò, èbó ogún, èbó òfò, gbogbo ẹ̀ kú.
Ọmọ gbọ́dọ̀ tí yóò ráyè àní fún wọn lọ́bẹ̀.
Bọ́nà ṣé wo ò mọrú èèyàn tó yẹ kó o mọ bá rìn ni láti ìgbà tó ti ń súnmọ́rú wa?
Ẹ mo ti padà ro oníbàárà kan fún. Ah, bàbá kò yí sí o.
Ẹ fún mi lówó, ẹ lè sọ̀rọ̀ jù. Ẹ má tòrò yóò ní rárá lọ́wọ́ ẹ mọ́.
Orí changer. Beriki beriki dari shali. The more you look, the less you see.
Kí ni ìtumọ̀ yẹn náà? Mo ṣe rice, ó gbé, ó jẹ́.
Ẹ ṣe ẹ wà lọ rè wá màálù dúdú méje.
Ráńpẹ́lẹ̀ pèsè.
Wọn a máa dárúkọ tó jù bẹ́ẹ̀ lọ fáwọn ẹlòmíì tí wọ́n bá wá.
Kí ló dé? Ah, ó yà wèrè ni. Máa já sí o, tí máa já yálà yálà. Ah, Ebina, Makachukwu, I never chop. Mo fún ẹ láyè kó sun tún hànú. Bastard. Ebi yẹn la pa ikú. Rice tó jẹ yẹn poison ni.
Káyọ̀dé from where? Because mi rí màá yìí rí láyé mi. Ó ní wọ́n lọ gbowó síbi iṣẹ́.
Mọ́mí, ayé tí rìn ní tí ẹ̀yẹ kẹrin.
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí, ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ?
Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wo tèmi kẹfí ṣàríkọ́gbọ́n. Ẹ wo ti ya Káyọ̀dé, ẹ wo ti ya Tọ́lání.
And after that 7 days, tẹ́ bá ti turn up, àbẹ̀ wá make any payment.
Ìyàwó àfẹ́sọ́nà mi.
Mo ní ìyá. Mo wá bínú tán, mo ra káàtó dúró yìí, mo ra fún yín.
Olúwo ṣe. Kí ló ṣe yín? Kí lẹ rí? Mo ní ẹ̀jẹ̀. Mo jí lọ tán ni mo ẹ̀jẹ̀ yẹn wá látọ̀dọ̀ bá dé yàrá yín bí mi. Ẹ̀jẹ̀ kẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò máa rí ǹdẹ́ bá.
Torí mo mú gun mọ́ ló yẹ rí kú ẹ.
Kí ọkọ ọba àdó ọba kó máa ṣá òun náà lẹ́sẹ̀.
Àmín. Ọkọ ọba, àdá ọba kò ní ṣalẹ́sẹ̀, kò ní ṣàwọn náà.
Ìbà lónìí àkọ́dá ayé ọba fẹ́ràn orin tí ń gbé mi lárugẹ, tí ń gbé mi lárugẹ, tí ń gbé mi lárugẹ, jìnlẹ̀ fẹ́ tó fara tì bí òkè. Ọba tí ń tún wọn ká bí wọ́n gbé dáná rọ́. Ọba tí ń gbénú àwọn ọ̀run ṣògo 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 jìnlẹ̀ fẹ́ tó fara tì bí òkè. Kúlúkúlú ńlá tí ń gbénú àbóyún tí ń dọmọ láyé. Ṣe bẹ́yìn ṣálá láṣẹ ọ̀run, ológo òkè ọ̀run, arógo ṣògo, fògórógbó fògó fògó fìgìfìyìn. Ọba mímọ́, ṣe bẹ́yìn ni ó mọ̀ yín bàbá mi jinlẹ̀ fẹ́ tó fara ti bí òkè. Ṣe bàbá ṣe pèrè ọba tó dá mi, olùdáyé o, olùdáyé o, olùdáyé o, ọba tó dáyé, ọba tó dá ọ̀run ni, abájọ látètè kọ́ṣe lọ́rọ̀ tiwa. Ọ̀rọ̀ wà pẹ̀lú ọba tó dálé ayé, ọ̀rọ̀ lẹ fi gbélé ayé ró o, ọ̀rọ̀ lẹ fi gbélé ayé ró o, àṣepẹ̀rọ ọba.
Ọba mi o, o o o, olùdáyé ni ó mọ̀ bọ̀ wọn ní bọ̀rìṣà. Èmi sì yìn fá ṣe pèrè ọba tó dá mi, ọba tó dá mi, ọba tó dá mi, ọba tó dá mi tí n ó mọ̀ bọ̀ bàbá mi, bàbá mi kúlúkúlú ńlá tí ń gbénú àgbóyún dọ̀mọ́ mọ́wó lẹ́fà ṣe pèrè ọba tìlẹ̀ fẹ́ bàbá tó fara ti bí òkè. Èmi ti lọ́ọ́bà kan tó jọba lọ o, èmi ti lọ́ọ́bà kan tó jọba lọ, èmi ti lọ́ọ́bà kan tó jọba lọ o.
Ẹ̀yin o. Big Strong Herbal Powder. Légbòógì ìbílẹ̀ tó dáa fún gbogbo àìsàn ìbálòpọ̀ àtàrákùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá ti lẹ̀. Big Strong Herbal Powder. Àjọ NAFDAC fún tẹ̀lú gbà bẹ́ẹ̀. Big Strong Herbal Powder. Bóyá òun tọ̀ títọ̀ rẹ̀ ń fọ́nká ni o, àbí bóyá nǹkan ọmọkùnrin ẹ̀ ò lágbára tó, àbí bóyá wàrà ṣẹṣà ló tètè ń dà á lẹ̀. Big Strong Herbal Powder. Gbogbo wa la mọ̀ pé gbòógì lọ́lọ́run ti fún wa láti máa fi tọ́jú ara wa o. Big Strong Herbal Powder. Á fọ gbogbo àrùn ìbálòpọ̀ tó ti wà ní gbogbo oríkèéríkèé ara mọ́. Big Strong Herbal Powder. Ó ti wà lólùléeṣẹ́ wa ní nọ́mbà 32 Ṣípẹ́ Olú Street, Palm Grove Bus Stop, Lagos. Nọ́mbà 12 Olówó Street, Olóṣà Bus Stop, Mushin, Lagos. Nọ́mbà 11 Simpson Street, off Igbóṣeré, Lagos Island ní Ẹgbẹ́dá. Nọ́mbà 18 Ṣọ́bọ̀hálẹ̀ Street, Ṣọ́bọ̀ Bus Stop, Ẹgbẹ́dá. Àti nọ́mbà 82 Oyemekun Street, Ìfàkọ̀, Àgègè. Ní ìlú Ìbàdàn, ó wà ní Adékànbí Shopping Complex. Ní ìlú Ìlọrin, nọ́mbà 157 Ọjàgbọ́rọ̀ Junction, Ìlọrin. Àtúwà ní nọ́mbà 55 Ìkọlà Road, Harveyman Bus Stop, Sango Ọ̀tà, Ogun State. Ẹ lè pè wá sórí ojú òpó yìí: 08023141595. Elegance Nigeria Limited, ilé-iṣẹ́ tó yàtọ̀.
Aha! Big Strong Herbal Powder, egbògi ìbílẹ̀ tó jáde láti iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ Elegance Nigeria Limited, tó dára fún ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin rẹ̀ ti lẹ̀, ọkùnrin tó ti ń ṣe tẹ́lẹ̀, ọmọkùnrin tó ń ṣe àṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin tẹ́lẹ̀ tó wá rí wípé òun kò lágbára láti ṣe bẹ́ẹ̀ mọ́, tàbí ọkùnrin tó tètè máa ń wálẹ̀ lórí obìnrin. Egbògi Big Strong ló dára fún ọkùnrin bẹ́ẹ̀. Ọkùnrin tí nǹkan ọmọkùnrin rẹ̀ kéré sí ọjọ́ orí rẹ̀, tàbí èyí tí àrùn ìbálòpọ̀ ti pẹ́ lágọ̀ọ́ ara rẹ̀, ọkùnrin tí àtọ̀ ọmọkùnrin rẹ̀ ti ń ṣàn, àrùn ìbálòpọ̀ tó ti pẹ́ lára, tó ti pẹ́ lágọ̀ọ́ ara ló ṣokùnfà àwọn àrùn bẹ́ẹ̀ o. Ẹni tó bá ń tọ̀ tí ìtọ̀ rẹ̀ ń pín sí méjì, tó ń tọ̀ tí ìtọ̀ rẹ̀ ń pọ́n, tó ń wá ṣeréṣeré tí kò já gaara, Big Strong á kọ́kọ́ fọ gbogbo àwọn àrùn ìbálòpọ̀ tó ti pẹ́ nínú àgọ́ ara, á wá fún àwọn ọkùnrin lágbára láti máa ṣe dáadáa àti déédéé lọ́dọ̀ olólùfẹ́. Big Strong ti wà nílẹ̀ lólúléeṣẹ́ Elegance Nigeria Limited tó wà ní nọ́mbà 32 Ṣípẹ́ Olú Street, Palmgrove Bus Stop, Ṣómólú. Níbẹ̀ lẹ ti máa bá aláṣẹ ọmọọba Kúnlé Táíwò pàdé. Ní Mushin, ó wà ní nọ́mbà 12 Olówó Street, Olóṣà Bus Stop, Lagos Island, nọ́mbà 11 Simpson Street, off Ìgbóṣeré, Lẹ́gbẹ́dá, nọ́mbà 18 Ṣóbọ̀wálé Street, Ṣóbọ̀ Bus Stop, along Akówọ́njọ, Agége, nọ́mbà 82 Oyemekun Street, Ìfàkọ̀. Nìbàdàn, wọ́n wà Ládékànbí Shopping Complex, Bẹ̀ẹ̀rẹ̀. Nílọrin, 157 Ọjà Gbọ́rọ̀ Junction. Tàbí kí ẹ pé ọmọọba Kúnlé Táíwò sí àwọn ojú òpó yìí: 08163704046 tàbí 08023141595. Elegance Nigeria Limited, ilé iṣẹ́ tó yàtọ̀.
Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o, ìyàwó ẹ̀bọra. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o, ìyàwó ẹ̀bọra. Èèyàn ń bẹ nínú igi, igi darapọ̀ mọ́ ènìyàn. Àfi k'Olúwa kó wáyọ̀ ká má ṣe. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o, ìyàwó ẹ̀bọra. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ o, ìyàwó ẹ̀bọra. Èèyàn ń bẹ nínú igi, igi darapọ̀ mọ́ ènìyàn. Àfi k'Olúwa kó wáyọ̀ ká má ṣe. Igbódìmúlò orúkọ rẹ̀ o, ajagun má fi tìbọn ṣe. Bẹ́ẹ̀nìyàn pàdé rẹ̀ lójijì o, ikú òjijì ó ti dé. Ẹni bá na ìyàwó rẹ̀ lókè pẹ́ o, onítọ̀hún jẹ̀bi ẹbọra. Ẹ̀yin ọkùnrin alágbèrè o, ẹ wá wòyí kẹ́ fi kọ́gbọ́n. Gbogbo tó dán kọ́ ni wúrà o, èèyàn ń bẹ nínú ẹranko. Gbogbo ejò kọ́ ni jíjẹ o, nìní ló dájú nínú wọn. Ìjímèrè kó yá aṣọ gbígbó, kó má balẹ̀ gun kí aládìí o. Ẹ pè lórúkọ rẹ̀.
Ikú tí ó gbọdẹ ń bẹ lọ́wọ́ àpò. Èyí tó pàgbẹ́ ń bẹ lọ́wọ́ ebè.